Ma tawalla.
Wa nudlihi jahannama wa
sa'at masira.
Ó kéwú, èso ń kéwú, ọ̀ ń gbọ́ lẹ́nu àwọn tó ń kéwú ni. Ó ti yé báwọn. Wọ́n wá ń ròyìn Sheikh Ádámù dáadáa fún ọ. Wọ́n sọ gbèsè tí wọ́n ṣe tí wọ́n náà sì rí. Tó yẹ pé iṣẹ́ tó hàn ní iṣẹ́ Sheikh Ádámù, kì í iṣẹ́ tó pamọ́.
Masha Allah.
Sheikh Ádámù ọ̀pamọ́ fáláwọ̀ funfun, bẹ́ẹ̀ ni ọ̀pamọ́ fún aláwọ̀ dúdú. Ọwọ́ bá bẹ́ẹ̀ bọ́ ọba wa tiẹ̀ bá Sheikh Ádámù láyé, ṣe bọ́ ọba orí pa wọn, ó sì bọ́ ma wọn.
Masha Allah.
Ọba ṣẹ́ tí wọ́n ń ṣe níṣẹ́ takuntakun tí ó dùn gbà kan.
Wa man yushaqiqi
Wa man yushaqiqi rasula. Ọwọ́ lọ gbà fún babalágége tàná, ọ̀tún gbà fún babalágége tòní.
Min ba'di ma.
Min ba'di ma tabayyana lahul huda. Ìmọ̀nà ń bẹ, ó ti hàn sí ọ pé ibẹ̀ lójú ọ̀nà, ó ti hàn sí ọ pé Sheikh Ádámà ní rasulul ilmi, àwọn lòjíṣẹ́ mímà. Ó ti hàn sí ọ gédégbé wípé Sheikh Ádámà náà, àwọn náà ní hujjatul Islam bayna al-amsi wal yawm.
Àtànátò ní.
Àtànàtò ni àwọn ní hujjatul Islam. Bọ́ bá fẹ́ sọ̀rọ̀ tí ó wọ international, àbí kó sọ̀rọ̀ tí Sheikh Ádámà sọ, ó lè dá ọ̀rọ̀ kan sọ fúnra rẹ̀. Tọ́wọ́ rẹ̀ bá fẹ́ wọ international, àbí kó sọ pé qala al-allamatul Ilori, Sheikh Ádámù sọ báyìí. Bọ́ ọba kọ tíra, tọ́ ọba fi Sheikh Ádámà ṣe máríyáwó, tíra rẹ̀ ò ní wọ ayé. Tọ́ ọba ṣe wáàsí, tọ́ ọba múnú ọ̀rọ̀ tí Sheikh Ádámà ti sọ, àbí násì tí wọ́n ti lò rí, àbí tí wọ́n ti kọ́lẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò ní wọ international, kò ní ju bí ó ti sọ lọ, kò ní jọ̀rọ̀ à ń sọ lọ́jà lọ. Àmọ́rọ̀ tí ó jáde káàkiri ayé, àfikún mú Sheikh Ádámà, kọ́dà bò kéwú ń bẹ̀, ó gbọ́dọ̀ múlò nínú tíra tí wọ́n kọ. Kọ́dà bò kéwú ń bẹ̀, ó gbọ́dọ̀ múlò nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Kọ́dà bò kéwú ń bẹ̀, ó gbọ́dọ̀ lónú tọ́ màmá wọn.
Wa man yushaqiqi
Yushaqiqi rasul, ọwọ́ lò ní gbà ọ̀ka gidi borí, ọ̀n lo agídí, ìmàrè ọ̀ka ha, ọ̀gbàfẹ́ ni ó ní mímà, ọ̀n la gidi, kéwù rẹ̀ ò tó nǹkan, ọ̀gbàfẹ́ ni ọmọ gbogbo kéwù, ọ̀n la gidi, má dàmí ló lọ́mọ tó yanjú tó yẹ ọ. Gbogbo màwádùn pátá ni Sheikh Ádámà mà, gbogbo ìmọ̀ pátá lọ́mọ, èyí tí ó ké lọ́dọ̀ Lárúbáwá ó ké níyà yìí, ọwọ́ àmà ọmọ Lárúbáwá ní ìwọ yìí kọjá, àní kéwù tá a kọ̀ wọ́n mọ́.
Wa man yushaqiqi rasula min
Min ba'di ma tabayyana lahul huda. Ojú rẹ ti là, ó ti mà wípé ọ̀dọ̀ Sheikh Ádámà náà ni ìmọ̀ ṣẹ́kù sí, ibẹ̀ ni mímọ̀ kú sí, markasi la sin mímọ̀ sí. Bọ́bá ní màá bẹ́ẹ̀ mi kan tó ju markasi lọ, dákọ̀ bẹ̀ ń á wà sọ fún ọkọ̀ wọ markasi bẹ́ẹ̀.
Masha Allah.
Ọgbọ́.
Hayyakumullah.
Ọ wá gbà wáyé tẹ̀bí ọ wá ń tẹ̀lé gẹ́yìnrà fẹ̀mí lélẹ́ mọ́ mi ní. Àwọn tí ọmọ ibi tí wọ́n lọ, ọ ń tẹ̀lé lùsà yàtẹ̀bí gẹ́yìnrà fẹ̀mí lélẹ́ mọ́ mi ní. Ọlọ́run ní tẹ̀lé mùdírù babalágége tòní. Bọ́ọ̀ bá ti tẹ̀lé babalágége tòní, lùsà lókùtọ́ ọ tẹ̀lé. Ibẹ̀ náà ní farabalẹ̀, ibẹ̀ ní Champions League wà.
World Cup.
World Cup, ibẹ̀ Club World Cup, èyí tí eré èyí tí Chelsea gbà wọn orí nǹkan báyìí. Tọ́ ẹ pé tọ́ bá fọ bá wà lérí fídì nísìn, nínú òfin tí wọ́n ṣe nísìn Premier tí ń bọ̀ yìí, ẹ bá wà lérí fídì, bẹ́ẹ̀ yẹn bá fa ọmọ Chelsea kan lásọ ọ̀daràn, yellow card ní ó gbà.
Allahu Akbar. Orí kan gba club.
Kọ́kàn ebe ẹni tó kọ́kàn fa ọmọ Chelsea kan lásọ, yellow card ní ó gbà. Bọ́ ọba lọ́ọ́ fa babalágége tó ní lásọ, ọgbà yellow card, kọ́lá fún red kún pẹ̀lú direct red card.
Jalla jalaluhu.
Ọ gbọ́dọ̀ fa lásọ.
Hayyakumullah.
Ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ kan aṣọ ẹ̀. World Club Cup yẹn, òun náà ni èyí tí ń bẹ lágége lónìí. Ẹni ọba ti wá lóhùn ní tẹ̀lé nù wá lè máa ń ta wá la. Ọba tí lóhùn tẹ̀lé lùsà nù wá lè máa ń ta wá la, ẹ̀yìn kọ́ máa bá lùsà rẹ̀ lọ. Ẹ̀fọ́n náà sì ní hàn sáyé.
Masha Allah.
Ẹni bá ti lóhùn ọgbà ti babalágége tòní kò ní hàn sáyé ni. Ẹ̀rí ń bọ̀ ó yí àwọn tí wọ́n gbé wọn kàn dákọ̀ babalá Sheikh Adamu lásán ni wọ́n pariwo tán fi dèèyàn. Inú ẹ̀ làwà yìí náà wa.
Masha Allah.
Inú ẹ̀ ní kó wá náà wa.
Masha Allah.
Olùkí àbáwọn tajà.
Allah.
Ọ̀tajà ẹni tó wá ń bínú àwọn jákùmọ̀ àwọn fi sí àdámà jẹun, kí ni bí ọnú, kí ni problem ayé ẹ̀? Bàbá àti wá sí jẹun, wọn náà lè fà fà mí jẹun kó gbé sérí àtẹ bóyá yọta.
Masha Allah.
Kálí gbogbo àfa sérí àtẹ káwé tí ó pawó àti tí ó jà owó tí ó mọ̀ wá. Mọ̀lánà Sheikh Adam ni lóòrùn tó ní sí ní babalágége tó ní náà ní ọjà wó.
Masha Allah.
Wà nùdílì jahannama wàzà àti màsíra. Àdúsílì yìí jahannama. Bára rẹ̀ sí ń gbóná nínú ọmọ gbóná ń ta torí ìbànújẹ́ òní jẹ́ ọgbádùn. Wàsá àti màsíra orí bí ọba yìí rẹ̀ dé bá wọn tó ọlọ́gbà fún Sheikh Adam ó tún gbà fọ́mọ.
Ibi dágídí bọ́.
Ọwọ́ obi agídí inú bá ọdẹ.
Masha Allah.
Máa wá bá a lọ bẹ́ẹ̀. Ọ yẹ pé bẹ́ẹ̀ náà ni. Kéèyàn fa igbó tán kó sì mú ọtí, ó wá bẹ̀rẹ̀ sí bú Sheikh Adam. Ẹ gbọ́, ó sì bẹ̀rẹ̀ sí bú bàbá Alágége tòní. Àgbákò méjì lọ́kọ́kọ́ ṣe kó tó sàgbákò kẹta.
La ilaha illallah.
Ọkọ̀ fa igbó, igbó sì ní ọ̀ràn ni. Ó tún mu ọtí, ọtí mímu ní ọ̀ràn ni. Bóyá tó wá fi kólósì lé tóun náà tún jẹ́ bàbá àgbákò. Ọwọ́ amú ìhùn tán ni wọ́n lè nanú mú Sheikh Adama. Àgbákò wá di ọwọ́ kẹsùrà ti àgbákò, àbí kẹsùrà àgbákò. Ọgbọ́ kẹsùrà àgbákò.
Àgbákò rẹ̀ wá.
Àgbákò rẹ̀ wá pọ̀, ọwọ́ lè kàn sí. Ọlọ́run má fi mí sínú àwọn tí kò ní ma bi tọ́lọ́run wà.
Àmín.
Ọlọ́run fi wá sínú àwọn tó ma bi Ọlọ́run wà.
Àmín bàbá.
Ọlọ́run masa wọlé Muhammad ọba asalikun dára fún babalágége tóní.
Àmín.
Ọlọ́run Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Lílá fi kaba wọn kasi mẹ́ kúndùn mẹ́. Bismillahir Rahmanir rahim. Lílá fi Quraysh, lílá fi imlaka sita wasi. Aliyadu rabba hadha albayt alladhi ata.
Àgbàlagbà fún làwùsà. Tẹ́rí àwọn èèyàn tí wọ́n ń bẹ lọ́nà comment section.
Bẹ́ẹ̀ni.
Àbúrò òní ṣe yóò wọ́n máa ń gbọ́ yín létí.
Ìyá.
Wọ́n ti ní wọn ẹ̀ ní ti jùlẹ̀ wọ́n ti wọn.
Wọ́n ti mọ ibi tí ń lọ.
Wọ́n ti wọ́n.
Àwọn eléyìí rẹ̀ nù ni. Abẹ́lómi ń jọ́tán bí ẹlòmíì fa omi eribu wẹ̀wẹ̀. Ẹni ọgbẹ̀ bí fún ya rẹ̀ eléyìí ló ń tọ̀.
Allahu Akbar.
Ẹni ọwá gbé lọ́wọ́ ńjọ́ wọn fari rẹ̀ eléyìí ni. Ẹni ó tún fari ẹ̀ eléyìí lòun náà.
Àgbákò.
Ẹ wá wòye àgbákò eribu ègún tí ń bẹ lára wọn bọ̀ wá. Nígbà wọn tún wá da abáríkà níjọ́ kẹjọ tí wọ́n gba àwọn gbogbo kọmọ jáde. Ẹni ó gbó kọ ọmọ rẹ̀ jáde, àfa àtọ́lọ́hún tó yọnu sí.
La ilaha illallah.
Tẹ́gbà ni wọn àtọ́lọ́hún tó dùn. Báwo lọmọ náà ó ṣe wá? Mashrabu haramu, wa mat'amu haramu, wa gushiya bil haram, fa anna yustajabu lahu. Báwo ni irú tó ń ṣe wá, yóò ṣe wá lọ́rọ̀ rí lẹ́nu? Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Bó ti rí nù, kò ní lọ́rọ̀ rí lẹ́nu. Àbẹ́ni wọn bá jẹ́ lérí ire ní dá àwọn ẹni rí ire mà.
O Imam Kanda.
Imam Kanda mẹ́bẹ̀. Abolóde àná nù ni.
Bẹ́ẹ̀ni.
Níbi òkú àná wọn.
Imam Kanda jáde tán. Pé ọmọ Babalágége La ilaha illallah.
Bẹ́ẹ̀ni, púpọ̀. Imam Kanda wa lè gbé irú àga yìí wá.
Àwọn yẹn wá ń wí pé bàbá àtàyè ṣe ń gbé àga kiri bọ́ ṣe bí ẹ bá jẹ́ pé ìtìsọ́ọ̀lù ruh bi ruh ó ti bá wọn ẹ̀mí yẹn má ọgbọ́ síra wọn tí kì í bá ṣe bẹ́ẹ̀, wọ́n já sí pé irú àga tí Ìmáàmù Kanda ó gbé jáde, ọwọ́ ajẹ́rú àga tí ìfi ń jòkó.
Allahu Wallahi. Masha Allah.
Ọ̀rọ̀ wa ń ṣe déédéé bí ìgbà tí pé ayyukum yati níbi àrṣà Kọ́bla an ya'tuni, tani wọ́n bá ń gbé àga wọn wá?
Qabla an ya'tuni.
Wàkọ́lá lẹ́bí kìnìún kan ń dàwí ilmu minal kitabi ana àti kàbí kọ́bla an yartadda ilayka tarafuka. Wọ́n tó di pọ́ ṣẹ́jú ọ́ lajú, èmi náà ń lajú báyìí ní bá àga níwájú mi.
Alamma ra'ahu
Bàbá wa gba bàbá wa alimamu Gambari, bàbá imamu rí ẹni Ọlọ́run, bàbá imamu Gambari, imamu rí ẹni Ọlọ́run tó jogún rí lọ́wọ́ àwọn tó bí wọn.
Wallahi.
Ọlọ́run sáà jẹ́ mi ogun kó jẹ́ wọn pẹ́ láàyè náà.
Àmín. Àmín, bàbá.
Bó ti ṣe bàbá wa imamu àgbà lónìí tí wọ́n jẹ́ tí wọ́n sì ń lò lọ báyìí tọ́lọ́run ní tìjọ́ tán nísìn, bẹ́ẹ̀ ni kó ṣe bàbá imamu Gambari náà.
Àmín.
Kó ṣe bàbá imamu Mali tí wọ́n ń lò lọ bẹ́ẹ̀ tí ó sì ní tán nísìn, bẹ́ẹ̀ ni kó ṣe bàbá imamu Gambari, bẹ́ẹ̀ ni kó ṣe bàbá wa Jánásì bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Bàbá imamu Gambari, ẹ̀rú wa ń sì ń gbọ̀n mi, mo jòkó pé kí n jòkó lérí àga mi, ah, níwájú bàbá wa imamu Gambari, ah, bàbá imamu Gambari ní jòkó ń bẹ̀. Ó ti wá àwọn Sheikh Alimi lọ́gbàgà fún ọ, gbogbo àwọn ẹni Ọlọ́run lọ́gbàgà fún ọ, jòkó ń bẹ̀ láṣẹ àwọn kí n jòkó lérí àga náà, máa wá jòkó lérí àga ni.
Hayakumullah.
Ó ti wá àwọn ẹ̀rọ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èyí wọn kan tó ń bí ẹlòmíín nínú lọ́tọ̀.
Lọ́tọ̀.
Ó sì jòkó lérí àga, wọ́n ti gbàdúrà àga àwọn fún mi, àmọ́ bínú. Èmi kí wọ́n gbé fún, wàláhì Sheikh Adamu ni wọ́n gbé fún.
Oh, oh.
Wàláhì èmi kọ́.
Masha Allah.
Wàláhì Sheikh Adamu wọ́n gbé fún.
Àwọn mọ́mọ́ wọn sì gbé fún yín.
Ẹ bọ́ wáyé pé yẹn náà bá wọn ṣe rí ibú kí tá ń takò iléeṣẹ́ Adamu, tá ń takò bàbá Sheikh Adamu, tá ń takò lórí wa, tí wọ́n àgbàdà fún wa, àbí wọ́n tún gbà yìí tí ń bẹ́ẹ̀ dìyàn fún bẹ́ẹ̀. Ìmáàmù Kanda náà, Ọlọ́run má jẹ́ òburú fún yín láíláí, ó tún máa kún yín sí jù báyìí lọ, àti gbogbo àwọn àlùfáà alápapọ̀ àwọn náà ti wà nínú wọ́n ti wà nínú ọgbà báyìí.
Àmín. Ah, Imam Kanda
Barakallahu fika ya Qasim.
Àmín bàbá. Wọ́n lọ́rọ̀ kan tẹ́ ẹ sọ lánàá dùn máa wọn.
Ok.
Ọ̀rọ̀ wọn tún wà kádà rẹ̀ ẹni láti gbà tí wọ́n ti ń jẹ mọ́mù lọrin, òpè ò jẹ mọ́mù lọrin.
Bẹ́ẹ̀ni, wà á yà Ah, wọlé wọ́ọ̀kì bẹ́ẹ̀.
Kò sí lè wọ́ọ̀kì bẹ́ẹ̀.
Ẹni tí ó máa jẹ ìmáàmù lọrin, ah, òpè ọwọ́ jẹ.
Masha Allah.
Kọ́dà ẹni tí ó jáná sí Ìlọrin ògbọ́gbọ́dọ̀ jẹ.
Masha Allah.
Ah, ẹ bàbá wa jáná sí tòní, bàbá jáná sí tàná ìmà, bàbá jáná sí tòní gan-an ìmà. Ó di dókítọ̀, ó sì jẹ́ ajáná sí Ìlọrin, ó sì jẹ́ dókítà.
Allahu akbar.
In Arabic, inú èdè Lárúbáwá yìí, gbogbo ẹni tí ó bá jẹ oyè ni tí ó dùn ṣáájú òun nílọrin yìí láti ìgbà tí ń bọ̀ wá, aláìmọ̀kan ọ̀jẹ̀rí, òpè ọ̀jẹ̀rí.
Hayakumullah.
Títí wá dòní náà, o squad tí wọ́n bẹ́ẹ̀ lónìí, irú squad tí ń bẹ́ẹ̀ lónìí, èrò pé lọ́rin nínú squad yìí rí.
Hayakumullah.
Squad eléyìí pé púpọ̀.
Ó ta.
La ilaha, bí wọ́n bá pín ọbọ̀dé bá pín mẹ́rin, táwọn bàbá bá pín ra wọn, tí bàbá máa wá gbà táwọn ní ńlọba, ìwọ Mali, ìwọ lọ báyìí, Imam Gambari, ìwọ lè mú bẹ́ẹ̀ lọ́wọ́, àmọ́ ajá náà sí.
Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Fine boy.
Yóò dà fún ọkọ̀ sí ìwọ mú bẹ́ẹ̀ ni, ìwọ mú bẹ́ẹ̀ ni lọ́wọ́, tí wọ́n wá pín ra wọn bẹ́ẹ̀, gbogbo bí wọ́n bá dé, bí wọ́n bá ti pàdé Imam Mali, ohun tí ń bẹ lẹ́nu bàbá mọ́mú àgbà wọn fọ̀ jáde.
Ayakumullah. Masha Allah.
Ọ̀rọ̀ tí wọ́n sọ náà nù. Wọ́n bá pàdé bàbá Imam Gambari, ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó jáde mẹ́.
Masha Allah.
Gbogbo ẹ̀ ó sì dùn ní tí ó Bó ti rí nu, bí ó sì máa rí lọ náà nù ni.
Yóò ṣe dáadáa. Hayakumullah.
Ọlọ́run wọn sàlékún dáadáa fún wa.
Àmín.
Naam, kó tó di pé a lọ nafsul mawdu.
Okay sir.
Torí ọ̀rọ̀ Sheikh Adama ní sọ́tàn pẹ̀lú ògùn Ọlọ́run ní ẹ̀rí lánàá, torí òde bàbá Imam Kanda, òun ni òjì halkọ̀ sí lánàá, tọ́ra tó darí sọ̀nà méjì ká tó wọlé lánàá bí aago 6 bọ̀ ayé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀.
Mọ́ wá ní pẹ̀lú ògùn Ọlọ́run lónìí á ṣe èyí ta tànáà, àmọ́ lọ́tún la Friday pẹ̀lú ògùn Ọlọ́run, torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tá a fẹ́ tẹ́lẹ̀ díẹ̀ ni, a sì yàn díẹ̀ ìgbà tí Ọlọ́run bá ní kí a parí ká tó mú padà sí àwọn chapter omi tí a gbọ́dọ̀ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa yí àwọn èèyàn, bóyá ìmáa yé wọn ni ò jẹ́ kí wọ́n ti ń gbé wọ́n ń gbé ọ̀tẹ̀ Sheikh Adamu àti Mudiru lé ẹlòmíì lọ́wọ́ iná lọ́gbà wọ́n wá ń rùkì, àmọ́ àwọn máa wá ṣàlàyé fún wọn ọ̀gbọ́kọ́ sí.
Hayakumullah.
A máa wá ṣe kíni?
A máa ṣàlàyé.
A máa ṣàlàyé fún wa.
Hayakallah.
Bí a bá wá ṣàlàyé ẹ̀ dé, ẹ fi 30 ṣẹ́jú ṣàlàyé díẹ̀ lónìí.
Okay sir.
A máa wá bá lọ bẹ́ẹ̀, àní ṣe tán lẹ̀ kan náà.
Okay sir.
Ó ti yé Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullah.
Ẹni tí wọ́n fi ju gbogbo àwọn àfáà tí wọ́n jọ lo ìgbà lọ, òun lèmi ọ̀sọ̀ yìí. Ètò Sheikh Adam fi ju àwọn àfáà tí wọ́n jọ lo ìgbà lọ, èyí wọ́n èsì ṣe pé àwọn tájọ lo ìgbà wọn ò tóbi, wọ́n tóbi, ẹnìkan náà ni wọ́n ṣáájú.
Hayakumullah.
Èyí tí wọ́n fi ju wọn lọ yàtọ̀ fún ọ̀rọ̀ mímọ̀ ní àṣírù wọn láwọn tí wọ́n á sọ̀rọ̀ àwọn number one, kọ̀kọ́ sẹ́ni ọmọ akéwú tó Sheikh Adam.
Allahu akbar.
First.
Tí ò rújú.
Èyí tí ò rújú. Torí nṣíríta àmọ́ àbẹ̀yìta, torí mùtàfà nínú ní Sheikh Adam, kò sí fánì kan má dà kan nínú kéwú tí Sheikh Adam ọwọ́ ìsàlẹ̀sàlẹ̀ odò níbẹ̀ tí wọ́n máa jẹ́ bẹ̀rẹ̀ lọ. Àwọn àfàgbà náà gbà bẹ́ẹ̀.
Masha Allah.
Bọ́ bá takò, àmọ́ mú ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn àfa kọ̀ọ̀kan tán jásùkò wọn, táwọn náà sì jẹ́ jíǹkò, tán sì jẹ́ onímọ̀, tán jẹ́ àlìjànú mímọ̀, tí gbogbo wọn fi sọ̀rẹ́ndà pé eléyìí jù wá lọ.
Masha Allah.
Number one. Ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀làjú, Sheikh Adam tún fi ọ̀làjú jù wọn lọ.
Abáyìnà wọ́n ní nàríta.
Wọn lajú débi pé wọ́n tún la àwọn àfa mi lójú pé ẹ lajú, ẹ kú ń bí ẹ wá ni àjẹjẹ́ abọ́ sí new system.
Masha Allah.
Ọgbọ́.
Hayakumullah.
Ẹjẹ́ kó ń bí uslubul qadim ila uslubul jadid.
Ẹjẹ́ upgrade.
Ẹjẹ́ upgrade. Sheikh Adam ní ọ̀làjú ju ọlọ́làjú jù wọn lọ.
Masha Allah.
Ó di mélòó?
Ó di méjì, bàbá.
Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ òun ni wípé Sheikh Adam inú ọ̀làjú wọn náà ni bàbá fi ìtàn ni wọ́n fi ró ìgbésí ayé wọn níjọ́ tí wọ́n ti bí wọn, ìtàn ni títí tí wọ́n fi lò 75 years, ẹyọ kankan òrújú nù tàn Sheikh Adam. Ọ̀pọ̀ àfà ni wọn ò ní ìtàn àkọọ́lẹ̀, àmọ́ Sheikh Adam ní ìtàn àkọkalẹ̀. Wọ́n kọ ìtàn fa, wọ́n kọ ìtàn débi wípé tí ń bá kú, ẹni tí ó kírun sí mi la Sheikh Adam sọ.
Allahu akbar.
Iye àwọn tí ó kírun sáwọn la.
Bí wọ́n ti sòkú wọn.
Bẹ́ẹ̀ni.
Sheikh Adam ṣàlàyé.
Nínú mẹ́sàn wọn mẹ́sàn bàbá ìmọ̀ àgbà yìí.
Allahu akbar. Allahu hayatahu.
Ó ti báwọn èyí tó jẹ́ ti ṣéwì àyà bàbá lókè Agodi, wọ́n sọ síbẹ̀.
Allahu akbar.
Èyí tó jẹ́ tàwọn kọ̀ọ̀kan, wọ́n tún wá sọ bí wọ́n ti sòkú àwọn kọ́lá, àwọn tó sóúnjẹ táwọn èèyàn jẹ jọba níjọ fìdá bí òkú àwọn tẹ fáwọn èèyàn lóúnjẹ báyìí láṣẹ.
Allahu akbar.
Ọgbọ́. Wọ́n ṣètò gbogbo nǹkan kalẹ̀.
Àgbọ́yé bàbá. Létò létò.
Létò létò.
Ìtàn á fi dé.
Ìtàn wa fi di àkọọ́lẹ̀ sí ní gbogbo ẹ̀.
Hayakumullah.
Ta ńlá kọ́ọ́lẹ̀ ẹrú ẹ̀ nínú àwọn àfa.
Òun ni hayatu Sheikh Adam àti lílọ wọn.
Àti lílọ wọn kò dàrú.
Hayakumullah.
Ọjọ́ eré wọn ò sì dàrú.
Masha Allah.
Níjọ́ tí wọ́n bí wọn, gbogbo tíra wọn ẹ bá ọjọ́ tí wọ́n bí wọn bẹ́ẹ̀.
O ti bá inú tán wọn níjọ tí wọ́n sì kú láyé, gbogbo ọ̀dàrú. Kò sí nǹkan kan tó ìtàn Sheikh Adamu dàbí ìtàn Anabi Muhammad.
Sallallahu alaihi
Tó yẹ pé ìtàn anabi òrùjú lájọ tí wọ́n fi ti bí tó fi kú.
Ó kílíà.
Gbogbo anabi Ọlọ́run yòókù, ìtàn wọn, wọ́n fi ń kún àwọn èèyàn ń bùkún àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àfa àtàn bá ṣe Adamu lùgbà, àwọn èèyàn ń bùkún tẹ̀lómi, wọ́n bu ọjọ́ ìfẹ́ lómi tí ò tó.
Allah.
Wọ́n bu iṣẹ́ tẹ́lómi ò ṣe, wọ́n bu sínú sẹ́rẹ̀. Àmọ́ ti Sheikh Adamu, wallahi kò rújú.
Akramakumullah.
So èyí ń náà ara àjùlọ pé èèyàn ọ̀làjú kan nìyí ń náà. Ẹni títan ayọ̀ bá sì dàrú, orúkọ rẹ̀ ò lè dàrú.
Masha Allah. Ó di mẹ́ta sangiliti.
Ó ti- Sangiliti èyí ń ọ ẹ̀hẹ́n, èyí ń tàfáwùtù kanu ọgbọ́.
Àjùlọ nù.
Tàfáwùtù kan nìyẹn, àjùlọ kanu.
Ẹ wá àkádà rẹ̀ pé àwọn àfa àgbà náà sí.
Àwọn náà wọ́n gba àwọn jọwọ́lẹ̀. Àfi táwọn ọmọ àwọn àfi táwọn ọmọ bá ń pín gbà náà bákan lórí òun rárá, àwọn tó àwọn tànà juwọ́lẹ̀.
Rahimahumullahu jami'an.
Ó ti èyí ń jẹ́ ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní táwọn máa ń sọ nípa Mọ̀lánà Sheikh Adam, táwọn yẹn máa ń ròyìn pé akàn rà á fún wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọlá pé àyíká tíra Sheikh Adam ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn àti gbogbo ìṣẹ̀lẹ̀ wọn, àwádìsùn wọn, èyí tó ti ṣẹlẹ̀ sí wọn, kọ́dà tá à ń tọ́ ṣẹlẹ̀ sí wọn tó jẹ́ opposite àbílẹ̀ pé Negative side, bàbá tún sọ sínú tíra.
Negative.
Èyí tó bá wọn tó jẹ́ orí wọn sọ, èyí tó bá wọn tó tún jáde wọ Ọlọ́run, bàbá tún sọ sínú tíra. Gbogbo nǹkan ní Sheikh Adam wọn tí ọ̀rọ̀ Sheikh Adam dà bí ìgbà tí láyé òdo ní àwọn tí ń ṣe TikTok tí wọ́n ti lásà màmá TikTok tó yẹ pé bọ́n àti ìyàwó bá jà ní nísìnyí, ń bọ̀ wá TikTok nù, ń bọ̀ wá rojọ́ fún TikTok pé tó wọn àti ìyàwó ń jà nísìnyí o, yọ wá ro gbogbo ẹjọ́. Àwọn ará mídíà ní máa bá wọn dá sọ̀rọ̀ nulẹ̀. Inú àwọn tí wọ́n ń dá sọ̀rọ̀ nulẹ̀ tóun náà ń dá sí ọ̀pọ̀lọpọ̀.
Inú lè jẹ lóto.
Inú ilé iṣẹ́ lóto.
Allahu akbar.
Abẹ́lómi tó yẹ pé tó bá fẹ́ tí bá ń dán lọ́wọ́ yóò ṣe TikTok, bó bá dáná tán, bó bá gbé sóúnjẹ, gbogbo ẹ̀ yóò ṣe bí bó ti rí lọ́dọ̀ tiwọn. Bẹ́ẹ̀ ni Sheikh Adamu fi ìgbésí ayé wọn, wọ́n fi ṣe àkọọ́lẹ̀ gbogbo ẹ̀ ilmiyan wa akhlaqiyan wa diniyan.
Mo jẹ́ nǹkan kó sọnù.
Wọn àjẹ́ nǹkan kan sọ nínú nǹkan wọn.
Hayyakumullah.
Ọ̀tọ̀dà stand.
Àgbọ́yé bàbá.
Òun mọ̀ sọ́ndàrú fún àwọn afẹ́ bẹ̀rẹ̀ markas, kéèyàn ọkọ̀ bẹ̀rẹ̀ markas tó wá ní markas òfùdí kàrúhì, ọ̀sẹ́ ni ó sọ rú ẹ̀rí láyé fún lékè rẹ̀ rí. Ẹ ti máa pẹ́ ẹni ìpìlẹ̀ ọ̀fẹ́ ẹni ìfẹ́ ṣiṣẹ́ ni.
Ní ambition.
Wọ́n ní ambition ni kí ni markazi òfùdí kàrúhì 1952 tí wọ́n fi markas ilẹ̀, ó ní mo yọ̀ǹda ẹ̀mí mi fún ọ. Èyí tó bá dé pé bí n bá kú lórí rẹ, mo kú, mo fara mọ́ kí n kú torí rẹ, torí wọ́n markazi. Ta ló ń tọ̀hún tó lè fi ẹ̀mí tọ́sọ́ kóun fi ẹ̀mí òun dílé kéwòn wí? Ẹ ti máa fi àbáyé lá ambition pé mo fẹ́ ṣiṣẹ́. Ok, àwa rí bẹ́ẹ̀. Èyí tó wá sọ lẹ́ẹ̀kan wípé ọ̀tá bó lọ́tà ṣe pọ̀ fún Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni sà. Adam, bẹ́ẹ̀ ni sà.
Ẹ ọ̀tá pọ̀, mo ti sọ́ńdọ̀ ní náà.
Naam.
Àkọ́kọ́ ni pé bọ́lá ti ṣe Sheikh Adam, kò sẹ́ni tí ó ṣe bẹ́ẹ̀ tó ní lọ́tà. Olódodo ní Sheikh Adam, olóòótọ́ olódodo yẹn ni wọ́n yẹ kú láti sòdodo yẹn, òdodo ọ̀rọ̀.
Naam.
Alámọ̀ọ́nà ní Sheikh Adam.
Ó di méjì.
Ó ti yé báwọn. Ẹni tó nífẹ̀ẹ́ ọmọ làkejì bí ara rẹ̀ ní Sheikh Adam.
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Ẹni tó lè tọrẹ ní Sheikh Adam. Ó di mẹ́rin. Ó wá jẹ́ ẹni tí kì í bínú orí ẹnìkan.
Ó di márùn-ún.
Tó wọ́n tó bá nílò àwọn nǹkan yìí lọ́wọ́, yóò ní problem ọ̀tá.
Ìkọ̀kan nínú kíní yìí, oore kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, tọ́ra àwọn fẹ́ káwọn èèyàn jọ àwọn, wọ́n sì ní jọmí jọmí òkúrò nídà. Wọ́n fẹ́ kí wọ́n máa dàdún bí n ti ń ṣe yìí máa ṣe bẹ́ẹ̀. Ìwà àfáà tó ń bínú ọmọ kí wọ́n má bínú ẹ̀ má yọ̀dọ̀ táfà rẹ̀.
Allahu akbar.
Ah, ìwà àfáà ṣe ń tọ́lọ́run wa ni òdodo rẹ̀ yìí tó ń ṣe yìí ṣe tọ́lọ́run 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 wa rẹ̀. Ẹ má bẹ̀rù olówó, má bẹ̀rù ọba, má bẹ̀rù kankan làámọ́lẹ̀ bọ́lọ́run ti ní ọ̀la.
Allah.
Yọ̀dọ̀ ta ru ẹni bẹ́ẹ̀. Gbogbo orú àwọn nǹkan bá ní fa ọ̀tá.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì, bọ́lọ́run ti ṣe wọ́n gan àti tí wọ́n gbé lọ́wọ́ ìmánì gan fúnra rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ní mà púpọ̀, la hazada illa fisnatay rajulun ataahu Allahu ilma fa huwa yaqumu bihi anaha al-layli wan nahar wa rajulun ataahu Allahu malan fa huwa yunfiquhu ana al-layli. Ẹni Ọlọ́run bá fún ní mímọ̀, àbẹ́ni Ọlọ́run bá fún lówó jẹgbẹ́ rẹ̀ lọ, yọ lọ́ta. Ìmánì gan ọ̀fà ọ̀tá.
Jalla jalalu.
Ká mọ̀, ká lè wí, ká lè ṣàlàyé, ká lè kọ́yàn, ká lè fa kó dùn jẹgbẹ́ ẹni lọ, èyí wọn gan ọ̀tá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú ọ̀tá, àdáwà àdáwà tó dàkìlíyà, ọ̀tá anú ilé.
Bóyé.
Ó ti inú àwọn abna ul markas Alladhina tarabbaw ala yadil alama.
Àwọn káàsì gángan. Àwọn tí bàbá tọ́ fúnra wọn.
Èyí tí Sheikh Adamu tọ́ fúnra wọn, wa takharraju min markazihi.
Wọ́n sì jáde.
Nílé kí wọn.
Nílé kéwú wọn.
Mamlu'atal ulum.
Lẹ́ni tó kún fún mímọ́ kẹ́kẹ́kẹ́.
Wọn kún fún mímọ̀ kẹ́kẹ́ ni wọ́n jáde ńbẹ̀. Ọ̀pọ̀ wọn náà wọ́n tún di ọ̀tá lójú ayé Sheikh Adamu náà.
Allah.
Nínú àwọn tó kíw lọ́dọ̀ wọn gan-an, ọ̀tá tó làwọn náà ń jásí pé Sheikh Adamu inú àdánwò tí Ọlọ́run fi hàn pé àwọn anábì Ọlọ́run kọ̀ọ̀kan lè má dáadáa o, àdánwò tọ́lọ́run fi ró Sheikh Adamu, gbogbo nǹkan ló pé fún wọn, Ọlọ́run pé fún wọn.
Gangan.
Ó wá fi àdánwò ẹyọ kan tì. Àdánwò ní wípé ẹni ọ̀tá ni ọ́.
Allah.
Ọ máa lọ́ta.
Allahu akbar.
Wọ́n fi kọ̀ńténà ní Sheikh Adamu wọ́n fi ru ọ̀tá wáyé. Ọ̀hún gbà mùdírù tí wàá jogún ìmà, tó sì jogún ìwà, tó jogún záàtù Sheikh Adamu gángan ni wọ́n gbọ́dọ̀ jogún ọ̀tá mọ́.
Gan. Ṣé lóòótọ́? Bí ó ti rí.
Òun ní babalágége bẹ́ẹ̀ wọ́n ti lọ́ta tó ń gbòmùdírù lọ́ta tó ó ti bá wọn ń gbọ́ pé sáàtù Sheikh Adamu gan ni wọ́n jogún. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Sáàtù Sheikh Adamu gan Iná ni wọ́n jogún ni.
Ni wọ́n jogún. Allah.
N tẹ́ ń jẹ́ Adamu gan ni bẹ́ẹ̀ lára babalágége wọn ní gbogbo inú Adamu sì ní ọ̀tá bẹ́ẹ̀.
Allah.
Òun ló jẹ́ babalágége tó ní ọlọ́ta tó bá wọn. Torí èèyàn gbọ́dọ̀ lọ́ta bí mo dùn sí lọ́ta yìí, ìmọ̀ àjọ ìlójú kí àwọn àbáyé ṣe wá lọ́ta tó bá wọn. Bí mo dùn báyìí wúkọ́ nísìn, àwọn èèyàn tó bá wù ẹ̀tọ́ tó wúkọ́ o, ẹ̀ wọ́n máa ti gbà táwọn kan èèyàn ṣe wúkọ́ tó wá di wàhálà.
Wọ́n jogún ọ̀tá ni.
Wọ́n bá ti bẹ̀rẹ̀ nísìnyí, ẹlòmíì wọ́n máa sọ kẹ́límà kọ̀ọ̀kan, yóò máa sọ kẹ́límà ẹyọ kọ̀ọ̀kan, yóò wá mú èyí tó ń fẹ́ mú lọ́wọ́, yọkàn yọkàn tẹ́lómi ti sọ ẹgbẹ̀rún kẹ́límà tí ó wò tí ó sì yà sí.
Tí ó yà sí Inú ọ̀tá balágége, inú àwọn kéwú. Níbo láti àwọn kàtígórì kan sí? Torí ọ̀rọ̀ wọn ò yé mi.
Náà.
Ọmọ mẹ́ríkàsì tàbí ọmọ tó kéwú lọ́wọ́ ọmọ mẹ́ríkàsì àbí ọmọ tó kéwú lọ́wọ́ ọmọ mẹ́ríkàsì. Wọ́n wá ń ṣàdúrà fún babalágége tòní kódà kò sàmí. Kàtígórì wo làwọn yóò wá?
Ara àdáwà tọ́lọ́run ti sọ wípé ẹ ń fi ọ̀tá tẹ̀lé ọ lérí iṣẹ́ rẹ̀, àmọ́ ọ̀tá tí ó tẹ̀lé ọ̀hún náà níṣẹ́ rẹ̀ yóò fi máa ga o. Sẹ́mi àkọ́ta lọ́jà nábì ọ̀sẹ́ kùdùn ni.
Sallallahu alaihi wasallam.
Ọ̀tá tọ́pọ̀ lọ́jà tí Ọlọ́run ṣẹ́kù, ọ̀tá tọ́pọ̀ fún Sheikh Adamu lọ́jà wọn ṣẹ́kù. Ọmọ mọ́ríkà ìtàn ṣàdúrà fún Sheikh Adamu tó wá dákẹ́ tí ó ṣe àmì àmọ́ ṣàdúrà fún mùdírù wọn á ní wọ́n ṣe iná kúlú aláwọ̀ fún bàbá tàná mọ̀ iná àti iná fún bàbá tòní, ó wá dákẹ́ ẹ̀ Iná àti iná àti kúlù aláwù rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní dọ́nà tí èkú.
Allahu akbar.
Iná àti iná rẹ̀ tí ò lè dọ́dọ̀ sí Adama, fatiha rẹ̀ àti kúlù aláwù rẹ̀ lọ́dọ̀ sí Adama, iná àti iná rẹ̀ lọ́dọ̀ mùdírù. Gbogbo àdúrà ẹni tí ń ṣàdúrà fún mùdírù kọ́lá àdúrà wọn jíṣẹ́. Àmọ́ nínú àwọn tàdúrà wọn jíṣẹ́ lèmi wà inú ẹni wọn náà wà ìbùlẹ̀ iná wà.
Insha Allah.
Kò gẹ́ pé gbogbo ẹni tí bá ń ṣàdúrà fún mùdírù àdúrà náà ń dọ́dọ̀ wọn.
Allahu akbar.
Àwọn mímẹ́ tó bá ṣàdúrà tọ́lọ́ sí ma fi inú rẹ̀ ọ̀dà ọkàn rí kónkálukú ń ṣàdúrà wọn náà ṣe ẹ̀dá dùn rẹ̀, ẹ̀dá dùn mọ́dà, ẹni wọ́n hàrẹ́ sí àdúrà rẹ̀.
Allahu akbar.
Wọ́n hàrẹ́ sí rẹ̀, wọn ní jó débẹ̀. Àmọ́ àwọn àdúrà tó bá má tó já àwọn olólùfẹ́ gidi tí wọ́n mọ́ láwọn ọmọ kí wúre, wọ́n wá sí bọ́dà fún àdúrà náà láti wọlé.
Allah.
Wọ́n bá ń ṣàdúrà fún Sheikh Adamu tó dákẹ́, ó dákẹ́ fúnra rẹ̀, ó kúkú lè tó wọn tẹ́lẹ̀.
Jalla jalaluhu.
Kí wọn náà ṣàdúrà kí Ọlọ́run lè ju àlùbáríkà tí wọn náà làkàyọ́ máa kí wọn náà wáyé. Ìwọ tó wáyé tẹ́nìkan máa kó ń bẹ fábílì yín, ìwọ tó kéwú tẹ́nìkan máa kó kéwú ládùúgbò yín, ìwọ tó ju àdúgbò tó wà lọ. Àwọn ṣàdúrà fẹ́ni tí ń bẹ gbogbo ayé ọ̀ wá sàmì ẹ̀ yá fi yín wọlé.
Akramakumullahu sa. Àná Sheikh Adam.
Ẹ̀hẹ́n, òní wọn àtọ̀là wọn náà.
Wà ní fọ́tò la.
Náà ẹ jẹ́ ká tó lọ fọ́tò la, àlè yanjú ẹ̀ tán lónìí.
Ẹ sọ bẹ́ẹ̀ sà.
Àmọ́ torí kí a lè máa rí àwọn hujja, àwọn hujjaj àtàwọn barahin lérí àwọn ọ̀rọ̀ tá à ń bá ń sọ, ó ti bá wọn.
Naam.
Kí àwọn èèyàn máa wà máa ṣe túhùmà sí wa, ó ti bá wọn. Lè alánú tahamu kadhiban, ó ti bá wọn. Wọ́n máa pè wá lókùrọ̀, wọ́n máa pè àwọn jagun, wọ́n kàn máa sọ̀rọ̀ tíra yìí, hasodul munazabatil Islamiyya, ó ti bá wọn. Gbogbo àwọn munazabat, àwọn mutamarat tí Sheikh Adamu lọ, gbogbo conference ẹ̀wọ̀n kan kò sáà fà tó níwẹ̀.
Hasodul
Ṣé Adamu nìkan náà ló nírú tíra yìí?
Islamiyya.
Sheikh Adamu nìkan ló ní tíra yìí. Wọ́n kó gbogbo ẹ̀jọ́ ni, bàbá kọ́ ló kójọ, bàbá mudiru tó ní ló kójọ. Àmọ́ ibi tẹ́ ti mọ̀ pé masdaru mọ̀zúkù ní gbogbo àwọn nǹkan yìí, ó ti bá wọn, ó ní sanadi tó da. Òun ni pé gbogbo àwọn àfa bàbá ti sọ sí àyè, bàbá mudiru ti sọ níbi tẹkidimu tíra yìí, ó ti bá ibi tẹ̀sídìí rẹ̀, bàbá ti sọ tí ó pọ̀. Ó ti ẹnu àwọn nǹkan tí bàbá sọ, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn èyí tó wà tọ́ka àwọn gbogbo àwọn rìsálà tí wọ́n kọ, ó ti bá wọn fún àwọn conference kọ̀ọ̀kan tí Sheikh Adamu kọ tí wọ́n lọ, àwọn nǹkan tí wọ́n kọ fún conference kọ̀ọ̀kan, bàbá wọn kó sọ́wọ́ àwọn ọmọ kéwú tí wọ́n ní àwọn ọ̀sọ́ ọdún dídí tọ́lọ́wọ́n òjò wọn rí ṣe tí wọ́n fi lọ. Àwọn ọmọ kéwú tó wá ní àmánà, bàbá Lágége tó ní wá dìde pẹ̀lú àmàlì, ó ti bá wọn bẹ̀dáwòrè fi àárẹ̀, wọ́n wá dìde wípé àwọn fẹ́ kójọ. Wọ́n wá pa èyí tá bá lọ́dọ̀ bàbá wa Sheikh Siddiq Oníkìjìpá, kọlọ́n bá wa kẹ́ wọn. Èyí tá bá ń bẹ bàbá Yunus ní Gama. Gama wọn èyí tán rí mẹ́ àtàwọn ìtàn lọ́dọ̀ àwọn ọmọ kéwú mi àti bàbá wa Gamawi, èyí tó bẹ lọ́dọ̀ tiwọn náà, wọ́n wá kó òun ló di ntọ́da yìí. Inú ẹ̀ gbogbo bí àwọn hafalat tí mudiru tí wọn àti bàbá Alágége tàná lọ, gbogbo àwọn mọ̀tàmáràtì tí wọ́n lọ, àwọn conferences, àwọn ìkọ́ wọn kọ̀ọ̀kan láwọn rìsálà àwọn tí wọ́n fi ránṣẹ́ sọ̀hún, àtẹ̀yí tí àwọn gẹ́gẹ́ lọ fúnra wọn tí wọ́n kà lọ́hùn, tí wọ́n fi dá sí ọ̀rọ̀ ní tí ń lọ nínú alamu Islam. Gbogbo ẹ̀ wà ń bí kọ́dà yìí dédé àwọn èyí tí wọ́n lọ ní rábítà ní àyè rábítà tó lẹ́ alamu islami àti rábítà àti ilẹ̀ Yorùbá ní àyè àlàyé wàlúùlà, gbogbo ẹ̀ pátá iná ni. Àti tí wọ́n kọ́njọ arba'ina ama ti markas, ó ti gbogbo ẹ̀ lọ́wọ́ mi tíra yìí tẹ́ bá ń bẹ̀ náà. Èyí tí wọ́n fẹ́ ká kọ́kọ́ lọ ń bẹ̀ kọ́sìm, òun ni pé aka fúnra wa lónìí, èyí tó bá tó kú wa tó máa kà ní ìgbà tí wọ́n bá tún sẹ́kù kọ́ lọ́wọ́ yọ̀ǹda fún wa.
Àmín.
Naam, bàbá wa Sheikh Adam.
Rahimahullah.
Bàbá ní ilal markasiyyin albarara al-awfiya.
Al-awfiya.
Ilal markasiyyin albarara al-awfiya. Ẹ àwọn èèyàn wa sí wọ́n tẹ̀lé wa bẹ́ẹ̀ kama so.
Wọ́n wà pẹ̀lú wa.
Tí wọ́n bẹ pẹ̀lú wa bẹ́ẹ̀.
Wọ́n bẹ pẹ̀lú wa.
Naam, bàbá ní ikra'u ma'i hadhihi al-aya. Bàbá ń tẹ̀lé báwọn.
Wa wasayna al-insana biwalidayhi ihsana.
Àbá ní Ọlọ́run ní asàsọ́lẹ̀ fún mi yẹn kó ti dára fún yàrá àti bàbẹ́.
Hamalatuhu ummuhu kurhan.
Ìyá rẹ̀ bí ní pẹ̀lú nira.
Wa wada'atuhu kurhan.
Ó sì gbé ka olóyún ẹ̀ nira, ó gbé kalẹ̀ nira.
Wa hamluhu 30 shahra.
Wa fisaluhu Àti oyún rẹ̀ àti títọ́ rẹ̀ ó jẹ́ 30 oṣù.
Hatta idha balaga ashuddahu.
Ó wá di wòǹparí.
Wa balaga 40 sanatan.
Ọ̀dọ́mọ 40 ọdún.
Qala rabbi.
Ní wọ́n ń pè wọ́ Ọlọ́run o.
Awzi'ni an ashkura ni'mataka allati
Ó sì fún mi yọ̀ǹda kí n lè dúpẹ́ dẹ̀ra rẹ̀.
Wa ala walidayya.
Èyí tó ṣe fáwọn tó bí mi.
Wa an a'mala salihan.
Yọ̀ǹda fún mi kí n ṣiṣẹ́ rí tó yọ́nú sí.
Wa aslih li fi dhurriyyati.
Wájà àwọn tèmi náà jẹ́yàn.
Inni tubtu ilayka.
Mo túbà lọ sọ́dọ̀ rẹ̀.
Wa inni minal muslimin.
Ń bẹ́nu mùsùlùmí.
Ulaika.
Àwọn bàbá Sheikh Adamu ni Ọlọ́run sọ pé àwọn èyí
Alladhina nataqabbalu anhum ahsana ma amilu.
Èyí túmọ̀ pé ẹni ó bá lè sẹ̀san fún òbí tó bí àti òbí tọ́tọ̀. Nítorí tó ṣe Adamu sọ̀rọ̀ nù. Wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn ọmọ kéwúwe. Ẹni ó bá lè ṣe bẹ́ẹ̀, nataqabbal anhum ahsana ma amalu. Àgbà iṣẹ́ rẹ̀ yóò dájú bó ti ṣe lọ.
Wa natajawazu an sayyi'atihim.
A sì mójúkún láì fẹ́.
Fi ashabil janna.
A jù sínú àwọn ẹni àlìjẹ́nà.
Ba'da sidqi alladhi kanu.
Àdéhùn Ọlọ́run tá a bá wọn sínú ni.
Intilaqan min hadhihi al-ayat.
Sheikh Adamu ní ká lọ bí àyà yìí.
Kuntu asiru fasiru ma'i al-masira.
Sheikh Adamu láti bí àyà yìí làwọn ti fẹ́ rìn lọ bí táwọn rìn lọ. Gbogbo yín ẹ tẹ̀lé mi.
Ayyuhal barara.
Ayyuhal barara, ẹ̀yin ọmọ kéwúre. Tí ọba tó ọmọ kéwú bú àbó ṣe ní ayyuhal barara. Ẹ̀yin ọmọ kéwúre. Yẹ bá àwọn ọmọ kéwú bú náà ti wà lójú ayé sí Adamu. Bá àwọn ọmọ kéwú bá ń bẹ lónìí náà kò sí láì fi mẹ́.
Allahu akbar.
Wọ́n lọ́ máa dúpẹ́ tiẹ̀ kó sínú ọmọ kéwú bú.
Alhamdulillah.
Èmi náà dúpẹ́ tèmi náà.
Alhamdulillah.
Náà.
Lamma qasadtu al-intiqala min an-nizam al-qadim.
Sọ wá rí Kọ́sìm.
Ila an-nizam al-jadid.
Kọ́sìm.
Hayyakumullah.
Kò sí bọ́lá wọn ti ṣe nǹkan fún yàn pé tó yóò ní níbi tí àdánwò rẹ̀ kù sí. Ibi àdánwò mọ̀lánà Sheikh Adamu kù sí. Ibi àdánwò wọn kù sí náà ni pé àwọn ọmọ kéwú ó ti wà ọ̀pọ̀ ọmọ kéwú lọ́dọ̀ táwọn.
Jalla jalaluhu.
Àdánwò lánìí Ọlọ́run sì fi dán wọn wò ni. Torí pé ìfẹ́ wípé mo fẹ́ kọ́ yín kéwú lọ́dún 4 tẹ́ dàfà tẹ́ bá gbogbo ayé mu. Ó ti wà wọn ní Sheikh Adamu fi gbé wọn. Wọ́n sì kọ́ wọn pẹ̀lú wàhálà. Wọ́n sì tún wá dọ̀tá. Ọlọ́run fi sàdánwò fún wọn ni. Àwọn àfáà tí wọ́n jọ lùgbà pẹ̀lú Sheikh Adamu, àwọn tó wá nílùú yìí ní táwọn fi ju sí Adamu lọ́nu. Tàbí kó wá náà láfi ká máa sọ lódò ọ̀rọ̀.
Hayyakumullah.
Táwọn àfáà tí wọ́n á sọ̀rọ̀ Sheikh Adamu al-mu'asiruna al-allamati lórí táwọn fi ju sí Adamu lọ ni pé àwọn akéwù tí wọn àwọn ọ̀dọ̀ táfà wọn.
Allahu akbar.
Àmọ́ àdánwò tọ́lọ́run fún Sheikh Adamu nípa àwọn akéwu wọn, ọ̀pọ̀ wọn lọ́dọ̀ ta pẹ̀lú wọn. Kí ló wá fà tó fi rí bẹ́ẹ̀? Kò sí ní tọ́fà torí wípé wọ́n fẹ́ wọ́n kéwú ń bẹ̀ tán, mú mi ń bẹ̀ tán, àwọn náà wà láwọn fẹ́ wọ́n fẹ́ ju àfa àwọn lọ lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀. Yà irun tó ní yìí àwọn náà fẹ́ ni bó ti rí àwọn náà fẹ́ níbẹ̀.
Allahu akbar.
O ti bá wọn.
Hayyakumullah.
Ẹ mọ̀ pé ẹni wọ́n bá tú, ẹni wọ́n bá sí lápẹjúwe, ẹni wọ́n bá sí ẹlẹ́wọ̀n kalẹ̀, wọ́dà tó sí ẹlẹ́wọ̀n lẹ̀, wọ́n ti ti ẹlẹ́wọ̀n wò sílẹ̀, wọ́dà tó bá dé tó sílẹ̀, kí ni wọ́n kọ̀ sí? Wọ́n lankan lérí ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wọ́n kọ́ lankan lérí náà, òun ló sì wọ́n lẹ̀ o, wọ́n sì wá bó ṣe lankan lérí láti pa.
La ilaha illallah.
Torí kọ́ máa tó jẹ́ pé òun náà ló tún wá jẹ́ àkóbá fáwọn, ní ó jẹ́ olùdènà fáwọn.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ bó ti rí nu, Sheikh Adamu ló sí àwọn èèyàn kó nú ẹ̀wọ̀n akéwú, ẹ̀wọ̀n mímọ́, oko ẹrú lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwú máa wà lánàá. Bàbá ló tú wọn kun ẹrú kúrò lọ́rùn wọn. Ìwà tó kún ẹrú kúrò lọ́rùn wọn ni ẹni wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n fi bí su ntọ́fà nù.
Ibi sún wọn. لما قصدت الانتقال من النظام القديم إلى النظام الجديد.
Bàbá nígbà tí mo gbèrò láti kúrò nínú old kini old system, old system lọ síbi new system.
النظام القديم. قصدت معين
Ẹ̀ ń bọ̀. Old system ni pé kò sí ilé kéwú tí wọ́n ń lo tébù tẹ́lẹ̀ láyé kí Sheikh Adamu tó dé. Kò sí ilé kéwú tí ń lo chọ́ọ̀kì kí Sheikh Adamu tó dé. Kò sí ilé kéwú tí ń lo blackboard kí Sheikh Adamu tó dé. Kò wá sí ilé kéwú tó ní class 1, class 2, class 3 kí Sheikh Adamu tó dé. Kò wá sí ilé kéwú ọ̀hún tó ṣe àwọn mọ̀kọ̀rọ̀rát fún kíláàsì kọ̀ọ̀kan, tí wọ́n á ṣe tíra fún kíláàsì kọ̀ọ̀kan, tí wọ́n ò lo tíra alárúbáwá.
ما شاء الله.
Tẹ̀kún àfa àwọn ọlọ́dàlẹ̀ kéwú lẹ̀ ló sì kọ tíra fúnra rẹ̀. Tíra tó kọ fúnra rẹ̀ làwọn akéwú rẹ̀ nílò tí wọ́n sì ń dá àfa pẹ̀lú ẹ̀. Kò sí ẹni tó ṣerú ẹ̀ ṣáájú kí Sheikh Adamu tó dé. Ọ̀wá sẹ́ni kò sí ilé kéwú tó lo aṣọ uniform rí kí Sheikh Adamu tó dé. Kò sí ilé kéwú tó ní tí Adamu náà ni òun ni à ń pè ní almadrasatu nizomiya. Sheikh Adamu náà ni awwalu man azzasa almadrasa an-nizomiya. Sheikh Adamu náà làkọ́kọ́. Òtí bẹ́ẹ̀ bá wá ní Sheikh Adamu kọ́ làkọ́kọ́, ní takọ́ bí ni wípé ilé kéwú làkọ́kọ́ tó ní masalasi lẹ́gbẹ̀ẹ́ ọ̀gbọ́.
Àgbọ́yé.
Bí Sheikh Adamu ti ṣe nizomu markaz, wọn kọ́ lé kéwú kalẹ̀, wọn kọ́ masalasi lẹ́gbẹ̀ẹ́ kalẹ̀, hostel rẹ̀, o ti bá wọn, clinic rẹ̀, hospital, wọ́n bá dọ̀ ọmọlé kéwú, tí wọ́n sì gba àwọn qualified doctor síbẹ̀ àtàwọn nurses, wọ́n gbà síbẹ̀, library rẹ̀, o ti bá wọn, ẹ bá fẹ́ tún nǹkan yẹ̀wò, òun rè ìbílẹ̀ ó tẹ̀lé matiba tẹ́ ẹ bá tẹ tirẹ̀ máa wulẹ̀ lọ́ta ẹ fọ́tò sáà ṣe gbogbo ẹ̀ wá pé síbẹ̀. Ààyè tọ́mọ kí wó ti máa ṣe rìádọ̀ rẹ̀, wọ́n tó máa ṣe dé, wọ́n tó wá gbin igi síbẹ̀, wọ́n tó wá mú àsíá Nàìjíríà, wọ́n tó gbé síbẹ̀, wọ́n sì fi àsíá àti mẹ́ríkà náà síbẹ̀ lọ́tọ̀. Jẹ́gẹ́t wọ́n gbé kinní yẹn kalẹ̀ ní tá ń pè ní nìzọ̀míyà. Àmọ́ pẹ̀lú mi ọmọ tá ń pè ní nìzọ̀míyà, ọ̀tọ̀ ní tí ń pè.
Ń sì mú.
Efe ń sì mú tó bá ti ní pé Sheikh Adamu kọ́ ni ẹni tó kọ́ ní organized school in Arabic, ó ti yé báwọn. Tí kì í bá sàn bẹ́ẹ̀, tọ́ba kì í bá sàn bẹ́ẹ̀, á wà béèrè pé ilé kéwù làkọ́kọ́, báwo ni wọ́n ti form lé organize ilé kéwù náà tó ní tá ń pè ní organize nù. Ó ti yé.
Àgbọ́yé bàbá.
Sheikh Adamu ló wá sọ fúnra wọn yìí pé ìgbà táwọn fẹ́ kúrò ìgbà mo fẹ́ kúrò níbi bí wọ́n ti ń kéwù lánàá tẹ́lẹ̀, mo fẹ́ bọ́ síbi ètò míì tó jẹ́ new system.
قصدت الانتقال من النظام القديم إلى النظام الجديد. قصدت معين العلم.
Sheikh Adamu ni mo wá gbèrò, mo tájẹ́tì ibi olùrànlọ́wọ́ mímọ̀, ẹni tó yẹ pé tó bá ti ràn yàn lọ́wọ́ ọmọ, wọ́n tẹ́wọ́ gba ìmọ̀ náà ní gbogbo ayé.
الذي هو الجامع الأزهري
Òun náà ní Jamiu Al-Azhar ní Mazar. Sheikh Adamu níbi mọ́ lọ́nu, wọ́n lọ lè wo bóun ni wọ́n ń ṣe lọ́hùn ẹ̀wọ̀n kan ẹ̀ fi kò sírú ẹ̀yà yìí. Sheikh Adamu wa ni ẹ̀yìn fẹ́ kí tèmi orí báyìí, mo fẹ́ gbé wá sí system mi, báwọn àfa àti mo bá ti ń kọ́ wọn, mo fẹ́ kí tèmi ó yàtọ̀. Mo wá gbèrú Jamiu Azhar láti lọ bẹ̀.
وطلعت على نظامه.
Mo wá lọ lè wo ní sọ́ọ̀mù tí wọ́n lò fẹ́.
وأخذت من علمائه ذلك النظام.
Tí n bá ń bẹ́ ń yà yín tẹ́lẹ̀ ní yà yín, wọ́n ti mú wọn nílọ, àmọ́ ńgbà tí ò sí, wọ́n wá lọ, àwọn wá débẹ̀ ẹ̀hẹ́n.
أخذت من علمائه ذلك النظام.
Mo wá gba ètò bí wọ́n ti kọ́ ma lọ́dọ̀ àwọn àfa lọ́hùn.
وطلبت الإذن بالعمل عليه
Mo wá yọ̀ǹda pé ẹ fún mi ní ìjáza certificate pé kí n lọ dárú rẹ̀ lẹ̀. Sheikh Adamu ní certificate kún tó dá bákà sílẹ̀, kò sáà àfa tó ní sàtìlẹ̀ lárúbáwá kó tó dálé kéwulẹ̀.
ما شاء الله.
Sheikh Adamu nìkan ló ní certificate pé lè dálẹ̀ ọkọ̀lùfà yìí kọ́ dálé kéwulẹ̀, àwọn nìkan wọn ní ìjáza.
الإذن بالعمل عليه في بلادي.
Ẹ wọ́n fún mi wọ́n fún mo béèrè yọ̀ǹda nígbà yọ̀ǹda fún mi kí n lọ lè ṣiṣẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ tí ń ṣe yà yìí, mo fẹ́ lè ṣe ń lu mi Nàìjíríà lọ́hùn.
فأذنوا لي. فأذنوا لي.
Wọ́n sì láwọn yọ̀ǹda kí n lọ lè dálẹ̀.
ولما رجعت بدأت في العمل.
Nígbà táwọn wá darí dé, Eléyìí ọ̀rọ̀ tá ń sọ yìí, wọ́n pe conference àwọn ọmọ kéwú ni o, ni wọ́n pè wọ́n náà. Ntí baba ntí Adamu, ọ̀rọ̀ tí Adamu sọ jọ, wọ́n pe gbogbo ọmọ kéwú, wọ́n sọ bó ṣe wọ́n ti pilẹ̀ Markaz ni baba ń sọ fún àwọn ọmọ kéwú. Ara ìtàn táwọn wíwọ́n pé ṣé káàdàm gbogbo nǹkan pẹ̀lú tani wọ́n ìjọ dàrú òun lọ́la kọ́lẹ̀ tí ọba sàkọ́lẹ̀ yìí ní sàwọ́ abákàbẹ́nu sọ lásán ni kẹ́ẹ̀tì rẹ̀ ó ti ó lè má ní kẹ́sẹ̀tì, kò tí ẹ̀ ní kẹ́sẹ̀tì ni a ní mà. Àmọ́ láàkọ́lẹ̀ tí wọ́n kọ́lẹ̀ táwa bá àkọ́lẹ̀ dáa púpọ̀ ní tí ṣe Adamu fi kọjá àwọn àfa tí wọ́n jọ lónìí.
رحمه الله.
Àwọn lákọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lákọ́lẹ̀.
الله أكبر.
Ntí ọba ti lákọ́lẹ̀ yọ parí, àbí káwọn máa kí wọ́n máa wá pa irọ́ àkọọ́lẹ̀, àwọn máa wá gbé irọ́ jọ. Àmì lẹ́yìn kò sí irọ́ kan tá pa ń bẹ̀ bàbá lọ́kàn kẹ́.
لما رجعت بدأت في العمل.
Ìgbà táwọn dé, àwọn abẹ́rẹ́ ẹsẹ̀ Markaz.
فدعوتكم.
Ṣé Adamu ni mo wá pé gbogbo ẹ̀yin ọmọ, mo pè yín lẹ́kọ̀ọ́, mo pè yín Ìbàdàn, mo pè yín Jẹ̀bú, mo pè yín Ìlọrin, mo pè yín Ṣakí, mo pè yín káàkiri, mo pè yín ṣèdámi lóhùn. Ẹ wá, mo ní ẹ wá gba ìmọ̀ tí mo gbé dé, ẹ wá gba tuntun tí mo gbé dé, ẹ wá gba ké ń bọ̀, ẹ wá gba kéwú tẹ̀ rírí, ẹ wá gba system tí wọn ò lóru ẹ̀, ẹ sì dá mi lóhùn.
ونجحنا بحمد الله في هذا النظام.
Ṣé Adamu ni a sì sọ sí lórí ẹ̀ pẹ̀lú ògbọ́n.
وليس ما نوفي به الأزهر من جزاء
Ṣé Adamu ni kò sí ní tá a fi san sí àrí lẹ́sàn àbí ká máa gbé sí àrí tóbi,
سوى التنويه بفضله والاتصال به على الدوام.
Ká sì máa lọ sọ́dọ̀ wọn, ká máa lé bẹ̀ wọ́n wò pé ẹsẹ̀ ojú òní, ẹsẹ̀ ojú òní, ń tá àrígbà lọ́wọ́ yín, bá a ti kọ́ ma, bá a ti gbélé kéwú kalẹ̀, bá a ti organize gbogbo ẹ̀, tá àrígbà lọ́wọ́ yín, a máa dúpẹ́ rẹ̀ fún yín ni.
أزوره مرة بعد مرة.
Bàbá làwọn máa lọ sí àrí, àwọn máa lọ lórí lórí títí di ọjọ́ òní, Gẹ́gẹ́ bí pàwọn fi ń pé àdéhùn wọn.
إلى يومنا هذا رمزا للوفاء. إن شيوخي كثير.
Tí Adamu láwọn àfa àwọn pọ̀.
قبل زيارتي للأزهر.
Káwọn tó lọ sí àṣì àwọn láwọn àfa àtọ́pọ̀, àwọn tó kọ́ àwọn àtàwọn tí ò kọ́ àwọn tó jẹ́ pé àwọn jẹ́ àlùbáríkà wọn.
وشيوخ من علماء الأزهر.
Nínú àwọn àfa, àwọn tó ń láwọn àgbà àfa nínú Azhari, àwọn òkè lọ́dọ̀ wọn, àmọ́ àwọn jàlùbáríkà, àwọn jàǹfààní wọn.
ولكني أشكرهم.
Àwọn dúpẹ́ fún gbogbo wọn.
وإن ماتوا أشكر أهلهم.
Wọn bá ti kú wọn, àwọn dúpẹ́ fún àwọn fámìlì wọn.
على أن المربي كالأب الوالد.
Gẹ́gẹ́ bíi pé ẹni tí ń tọ́ni olùtọ́ni bí òbí tó bí yẹn náà lòun náà rí.
فمن شكر الله شكر الوالد.
Ẹni bá dúpẹ́ fọlọ́run yóò dúpẹ́ fún bàbá rẹ̀.
ومن شكر الوالد شكر المربي.
Ẹni bá dúpẹ́ fún bàbá ẹ̀ yóò dúpẹ́ fẹ́ni tọ́tọ́.
ومن شكر المربي ذكره بخير وشكر أهله.
Ẹni bá dúpẹ́ fẹ́ni tọ́tọ́ wọ ẹ̀hẹ́n Zukirahu bi khairin, wọ́n máa wọ́n máa rántí òun náà fóore.
شكر المربي وشكر أهله.
Wọ́n sì máa dúpẹ́ fún àwọn fámìlì tiẹ̀ náà.
فتعالوا جميعا
Sheikh Adam, Sheikh Adam ní gbogbo ẹ̀ máa kéwú, ẹ wá sínú, ẹ máa bọ̀ wá, ẹ bọ́ sínú ọgbà Markaz, mo fẹ́ bá yín ní gbólóhùn.
كما جئتم أمس.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wá lánàá tẹ́ wá kéwú yàn yín tí gbogbo yín ti lọ, gbogbo fẹ́ kí gbogbo yín ó padà wá, kí gbogbo ọjọ́ ké sínú ọgbà yìí kájọ dúpẹ́ fọlọ́run. Nípa ó fún wa ní iṣẹ́, ó fún wa Ó fún wa ní iṣẹ́ yìí ṣe, ó fún wa ní kòǹgẹ́ aláàsì alákọ̀ọ́yìn àsìkọ́yìn àní yóò yẹ yín, ó sì yẹ yín alẹ́ dèyàn sì dèyàn.
على هذا التوفيق.
Gbogbo ọmọ kéwú tí mo kọ́, bàbá pé gbogbo ọmọ kéwú wọn ní gbogbo àgbáńláyé, gbogbo yẹn ẹ máa bọ̀ wá. Irú èyí tí bàbá alágége pé àwọn náà ń dùn ní bàbá dẹ̀ máa bọ̀ wá, wọ́n fẹ́ nǹkan fẹ́ kẹ́ wá kájọ dúpẹ́ fọlọ́run náà ni.
وعلى ما أنعم علينا حيث لم نندم على ما أعطينا.
Nínú orí tọ́lọ́run ṣe fún wa pé àkábàámà pa aláàfẹ́ fi lé kéwú lélẹ̀, afẹ́kọ́ yàtọ̀ sí èyí tí ń bọ̀, afẹ́ gbé new system wa, àti kábàámà rẹ̀.
وعلى ما أخذنا، ومن يشكر فإنما يشكر لنفسه.
Ẹni bá dúpẹ́, dúpẹ́ fún rẹ̀.
من كفر فإن إلا المتهمين بالتمرد.
Ẹni bá yàrá ìmúre, Ọlọ́run nídìí ẹ̀ tẹ́lẹ̀. Ṣé ká Ádámù nítọ̀ mo wá fẹ́ sọ̀rọ̀ fún àwọn tí mo kẹ́fín sí.
بأقسامهم الثلاثة.
Ń bọ̀. Àwọn tí mo kẹ́fín sí wípé wọ́n yàrá ìmúre sí wa, àwọn ìran mẹ́ta náà ni wọn náà ya bùtùlù.
القسم الأول.
Ẹ wọ bá ṣe ká Ádámù, Ádámù ní tẹ́fì máa pé àwọn ọmọ kéwú ya bùtùlù ńgbà náà nù. Ṣé Ádámù nítọ̀ ọ̀rọ̀ yìí wá ń lọ sọ́dọ̀ gbogbo àwọn tó ya bùtùlù nínú àwọn ọmọ kéwú, àwọn tá a kẹ́fín sí pálá ìdá ni wọn.
بأقسامهم الثلاثة.
Àwọn tí wọ́n mú di tí wọ́n láwọn ò ṣe tiwa mọ́, tá a sì fún wọn ní mímọ́ tí wọn ò kéńbì kankan àfọ̀dọ̀ wa. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ bá yín sọ̀rọ̀.
القسم الأول.
Alákọ̀ọ́kọ́ ńbẹ̀.
المتهم مرة.
Àwọn tá a kọ́ kẹ́fín sí tí wọ́n yà láìmoore, tí wọ́n láwọn bá wa sí má.
ثم تزكى.
Wọ́n yìí tún padà wá bẹ̀bẹ̀ padà pé ká fẹ́ríjì àwọn, àti fẹ́ríjì wọn.
ثم اتهم.
Wọ́n tún lọ padà, wọ́n tún sáìmoore, wọ́n tún padà wá lẹ́ẹ̀kejì.
ثم اتهم.
Àtọ́ wá dẹ́lẹ̀ zumma tuhima, barakallahu fika, majulu ni.
حياكم الله.
Zumma tuhima, wọ́n tún ṣe, wọ́n tún sáìmoore lẹ́ẹ̀kẹta. Ńgbà wọ́n sáìmoore lẹ́ẹ̀kẹta, a sì ń wo àwọn náà ń wò wá, ìyá yẹn wọ́n ti ké ọ̀kan.
القسم الثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
الموالي الموافق للمتهم وعلانية.
Àwọn Àwọn tó wá tẹ̀lé àwọn yìí wọn tó yẹ pé ńgbà táwọn yìí wọn sáìmoore, àwọn náà tẹ̀lé wọn lọ, wọn làwọn ń bá wọn lọ, wọ́n sì bá wọn lọ bẹ́ẹ̀. Èmi àti wọn oníjà, àmọ́ wọ́n tẹ̀lé àwọn yìí wọn lọ. Ṣé Adamu ni àwọn náà wọ́n wà nù àmùtàmàdì.
القسم الثالث.
Ẹlẹ́ẹ̀kẹta.
الكسول.
Àwọn tí ó já sí wípé kazulu ni wọn.
المتعاقد من نفسه الذي لا يحضر المركز.
Àwọn tó já sí wípé wọ́n kéwú yà yín tán, àmọ́ àti máa wá bẹ̀ wá wò wípé jáde lé àfa wa, wọn ò wá mọ́, àmọ́ kì í jẹ́ pé bóyá wọn ń bá wa jà bí wọ́n yàrá ìmúre. Wọn ò kàn lè dé yà yín mọ́ ni. Ṣé Adamu láwọn náà.
تعالوا واقرأوا معي هذه الآيات.
Ṣé Adamu ní gbogbo yẹn máa bọ̀ wá, ẹ wá bá ń káyà yìí.
والذي قال لوالديه أف لكما.
Ọmọ tó dáyé tán ti ń sọ fún bàbá àti ìyá rẹ̀ wípé sí ọyìn tó ṣe sí ọ̀sìn wọn tó lóun ọ̀bá bàbá òun kọ̀ yín níyà, òun kọ̀ yín bàbá.
أتعدانني أن أخرج وقد خلت القرون من قبلي.
Ẹ fẹ́ kí n jáde fún yín kí n má ní dọ́dọ̀ yín má.
وهما يستغيثان الله ويلك آه.
Àmín. Àwọn yìí wọn bá àwọn afẹjọ́ wọn sun Ọlọ́run, wọn fẹjọ́ ọmọ náà sun Ọlọ́run.
إن وعد الله حق.
Yóò ọ̀rọ̀ mami Ọlọ́run ní waylaka, ìwúrú ọmọ bẹ́ẹ̀ àti láti bọ̀ tán rẹ̀ yọ ṣe máa ń sọ bọ́sibọ̀ mi.
فبما أنكم قد عشتم في يوم من الأيام تحت ظلال هذا المركز.
Pẹ̀lú pé gbogbo yín nínú ọgbà yìí náà, gbogbo yín ti gbé, lẹ́ti kéwú, lẹ́ti mumi, lẹ́ti jẹun.
وفي رحابه وجنابه سواء منكم من أعطى ومن أخذ.
Àtọ̀tún àtòsì ẹ̀ ń yí káàkiri ńbẹ̀ nínú markasi yìí náà ni. Sheikh Adamu ní ẹni ó kéwú àtẹni ọkọ yín àtẹni tí mo kọ yín àtẹni tẹ kí bákan náà ni wa.
وسواء من اقترف غرفة أو شرب حتى ارتوى.
Kọ́dẹ̀ ẹni tó dé yàyín tọ́kẹ́ pé ọ yẹ pé kéwú bóyá tirẹ̀ yọ kan kọ̀ ká tán tó fi kú yín yàyín padà, ọmọ markasi lòun náà ọgbọ́.
حتى ارتوى.
Abẹ́ni tó tiẹ̀ ké tọ́ wa mú yú dáadáa, ọmọ markasi lòun náà.
أو اقتبس حتى استنار.
Àbí ọwọ́ ayé àyàn kan wa kọ́pì ń ta ń ṣe gẹ́gẹ́ bí àwọn alẹ́ kéwú táwọn náà ní ayé Adama irú ń tọ́ dálẹ̀ ìwú àwa náà wà bá wọn náà dálẹ̀, wọ́n bá wọn náà dálẹ̀, gbogbo ń tọ́ bá jáde níbi ọmọ markasi làwọn náà. Àwọn lè yarí pé àwọn èso markasi ma, àwọn markasi ni wọn, torí pé àfa markasi lọ́ba wọn pilẹ̀ ọgbọ́ bó ti rí nù rẹ̀.
واستبصر الطريق. واستبصر الطريق إلى المعاهد العالية
Ọwá kéwú yàyín tán ló fi ma jamia, ló fi ma mazari, ló fi ma Saudi, ló fi ma gbogbo ẹ̀. Lẹ́yìn ìgbà tó kéwú yàyín tán ló tó máa pé kéwú kan tó bẹ́ẹ̀ bí kan.
ولولا دخوله هذا المركز لما عرف من ذلك شيئا.
Bí ẹ bá jẹ́ pé ẹni bẹ́ẹ̀ wá markasi yàyín wá kéwú. Báwo ni ó ṣe máa Masari lọ, báwo ni ó ṣe máa Sudan lọ, báwo ni ó ṣe máa Saudiya lọ, báwo ni ó ṣe máa bòmínà lọ lè kéwú láti tẹ̀síwájú? Bí ó bá kéwú yàyín lárúbáwò ní ẹ̀dá wọn lóhùn lọ́hùn tí wọ́n bá ń bá sọ̀rọ̀ lọ́hùn.
ولما كان شيئا مذكورا عند الناس
Kò ní jẹ́ nǹkan kan lọ́dọ̀ àwọn yàyó ní màpá wáyé bí ẹ bá sọ la markasi.
إذ كان جاهلا خاملا.
Nígbà tó bá jálá ìmọ̀ kan tí ó tó ponú tí ọmọ nǹkan kan, báwo ni ó ṣe ráyè dọ́hùn? Ẹ kéwú yàyín tán, mo tọ́ yín lẹ́nu, mo fi mọ̀ yín, ẹ ti rí na, ẹ gbéde lárúbáwá, ẹ mọ̀ tán lẹ tó lè wí pé ẹ lọ́hùn. Ẹni tí ó ka primary yàyín, tí ó ka secondary school, kọ́ lóhùn lọ́ọ́ ìbò lè ṣe university. Ní kílókọ rẹ̀, embassy ni wọ́n ti dá padà. Kó tó wá jáde pé ẹni tí ó tún wá ṣe kílókọ rẹ̀ sí, kó tún wá dé ìbò kéèyàn wá sí ìbò yẹn fún ìbò àwọn ìbò gangan, ìbò tí wọ́n sì máa wá ní náà tẹ́wọ̀n pé kò ní mọ̀ kankan. Àbí ká dúpẹ́ fún ilé kéwú tó kọ́ ní primary and secondary.
ثم صار عالما معروفا.
Ẹ wá dá àfa àtàyè mọ̀ yìí.
يستطيع أن يكتب أو يقرأ.
Ẹ̀yin náà lè kọ́, ẹ sì lè sọ̀rọ̀.
تعالوا معنا.
Sheikh Adamu ní gbogbo yín ẹ máa bọ̀ wá ẹ̀sìn sí àmì Ẹ̀ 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 náà ẹ̀yin òjò àbí ń bọ̀ lóde dúró, ń bọ̀ lọ́kàdé.
Àmín. نعم. آمين.
Fata'alaw jami'an, ẹ̀yìn tí ì dúró.
تعالوا جميعا.
Sheikh Adamu ní gbogbo yín ẹ máa bọ̀ wá.
نشكر الله على مشهد ومرأى من علماء الإسلام في
Ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run lérí tó ní àṣẹ yìí. Àti ń taari lọ́dọ̀ àwọn àfa ẹ̀sìn Ní ayé tá a wà yìí.
Fàdáwàtú àmàtún lakum.
Fàdáwà àmà lakum, gbogbo yín ni mo pè.
Wàlíkúlì wáhídin minkum haqqul hudur.
Gbogbo yín pátá lẹ wá ní ẹ̀tọ́ láti wá sínú ọgbà yìí bẹ́ẹ̀ ti wá lánàá.
Siwa al-ma'rufina bit-tamarrud awwalan.
Àbáwọn tá a ti mọ̀ wípé wọ́n ti láwọn ọba wa ṣe máa nu ọmọ kéwú, àwọn yóò nìkan lèmi Ádámù pé mọ yọ̀ǹda wọn. Àtà ṣé ká Ádámù ní àfẹni tó lóun ọba wa ṣe lákọ̀ọ́kọ́ tá a fi ríjìn, ó tó lóun ọba wa ṣe lẹ́ẹ̀kejì àtúnfẹ́ríjìn, ó tó wá lẹ́ẹ̀kẹta àforíjìn, irú àwọn bá ní ayọ̀ǹda wọn.
Yushtaratu lahu qabla al-hudur.
Kó tó lè wá láti jòkó nù ìpèpè tí mo pèpè yìí.
An yaktuba ila lajnati tazkiya.
Ó gbọ́dọ̀ lọ síbi lájínà tí ó fọ̀ ọmọ ó ti bá wọn, kó sì kọ nǹkan lọ lè bá wọn pé wọ́n fẹ́ díje nǹkan báyìí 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 báyìí. Tó bá ti kọ lẹ́tà sí lájínà, tí wọ́n bá ti buwọ́lù tán sáyìn rẹ̀ tí wọ́n fi hàn mí, yóò tó lè wọlé gbà náà. Ẹ wo àwọn ètò ìjọba ní sí Ádámù sí. Ẹ wo ètò ìjọba náà.
Fa inna la tazkiyata falahu al-intizama fi ar-rukab.
Táwọn alájínà bá ní àwọn pé ó ti ọba yọ̀ǹda rẹ̀ ń yọ̀ǹdẹ̀.
Wa idha ta'azama fi nafsihi.
Tọ́ba lóhun ju òun ti gbéra ga jura àwọn lọ, kò sí tó wọn òun ní nǹkan tó wọn gbà lọ́wọ́ Ádámù mà.
Wa anfarada bi dhatihi.
Ọba lóhun ọ̀dà dúró fúnra òun.
Fa huwa hurrun fi madhhabihi.
Tí Ádámù ni wọ́n yọ̀ǹda rẹ̀ kọ́ máa lọ ìpàdé dàlùkìyàmà bẹ́ẹ̀ bá ti sàláì múre sẹ́ni ọkọ.
Wala yanbaghi ba'da dhalika an ya'udda markaziyyan.
An yu'adda.
An yu'adda markaziyyan.
Irú ẹni bẹ́ẹ̀ tẹ́mi àti ẹ̀fọ́run lé ọfà ní bá fi jáde kúrò láyé tẹ́yìn yọnu sí ẹ má kàkúnnú markasi ma ọ jáde kúrò nínú ọmọ kéwù markasi láyé.
Huwa wala man yuwalihi.
Àti gbogbo ẹni ọba tẹ̀lé.
Aw yunasiruhu.
Àbẹ́ni ọba náà lọ́wọ́.
Allahu waliyyu tawfiq.
Wallahu waliyyu tí Ádámù ti yọ àwọn kan kúrò nínú ọmọ markasi kún tó kú. Èèyàn bàbá nù.
A lè gbọdọ̀ kàwọn tó Àtàwọn tó bá.
A ní káwọn sọ markasi ma. Àtàwọn tó bá tẹ̀lé wọn. Èèyàn tó bá ní sáwọn èèyàn tẹ̀lé wa díẹ̀ díẹ̀ báyìí.
Hayyakumullah.
Á dùn bí kan láìpẹ́ ìkọ́sí.
Káàkùnlá.
Ẹ̀hẹ́n, eléyìí ó ní mo ti àwọn kìnìún ìdákalẹ̀ kí n má bàa ká má máa lera wa káàkiri pẹ̀lú ẹ̀. Naam, hadha bayanun linnas.
Waliyundhiru bihi.
Ẹ̀hẹ́n, waliyundharu bihi. Àmọ́ hadha bayanun linnas yìí, mo fẹ́ bìkan bẹ́ẹ̀ tá a fẹ́ sọ ọ̀rọ̀ à ń sọ pé Sheikh Ádámù pé ilẹ̀ Lárúbáwá wọ́n ṣẹ̀tẹ̀ sáàmù fún wa, àyẹ̀bẹ̀kọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjásà tí wọ́n gbà láti lè wá dá Amẹ́ríkà sílẹ̀ tí irú rẹ̀ ò sí rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bẹ̀ náà.
Ó dà bẹ́ẹ̀.
Bá mú kí ní ọ̀hún padà jẹ́ ń débẹ̀ wọn náà. Torí a máa fẹ́ kí àwọn nǹkan kan hàn sí àwọn èèyàn. Bá àbájọ máa hàn sí wọn báyìí. Ẹ̀hẹ́n, barakallahu fika ya kọ́ọ̀sì.
Àmín bàbá.
Òun rè. Wa ana kakatib hadhihi sutur.
Hadhihi sutur.
Sheikh Ádámù lẹ́mi tí mo kọ tíra yìí.
Asastu markaz at-ta'lim al-arabi al-islami.
Tí Ádámù ni mo gbé markaz ta'lim al-arabi islami kalẹ̀.
Fi Nàìjíríà.
Sí Nàìjíríà yìí.
Ba'da husuli ala al-ijaza.
Lẹ́yìn ìgbà tí mo gba sátífíkẹ́ẹ̀tì ní asa àrí tí Ádámù ti gba sátífíkẹ́ẹ̀tì markaz yìí tó fi dé yà yìí.
min al-Azhar Wal-ittila' ala manahij al-Azhar.
Tí mo sì lọ lè wo ojú ọ̀nà láyìn wọn.
Al-qadima.
Èyí tó ti ṣáájú tó ti pẹ́ àti èyí tí wọ́n tún lò lọ́wọ́ nísìn.
Wa nassu al-hijaza.
Náà níjọ́ tó wọ́n fẹ́ fún Sheikh Ádámù sátífíkẹ́ẹ̀tì tí wọ́n paasi ẹ̀xámù tó ń sẹ́ẹ̀tì fún wa, bàbá òkè ńlẹ̀ Lárúbáwá, bàbá kan débẹ̀ ni pé ní tí wọ́n wá ni pé bẹ́ẹ̀ bá tiẹ̀ fún mi ní nǹkan kan kún tí ń bẹ lára mi, ẹ̀kọ́ yẹn tí ń bẹ lára mi wò, àwọn Lárúbáwá lè wò ní jẹ́ bẹ́ẹ̀. Ẹnìkan ò lè wáyà yín láfa, ọmọ kí ní kó wó de yà. Sheikh Ádámù nìkan lọ́lọ́ Lárúbáwá láfa, ó sì kú ń bẹ̀ padà láfa. Ẹlòmíín lọ láfa yín dọ́mọ kéwú lọ́hùn ni.
Masha Allah.
Àmọ́ Sheikh Ádámù náà mọ̀ tán yányán, àwọn náà ni mo ní dúró ké parí lọ́hùn kí n lè wo bí kéwú ti rí mbẹ́, èyí sì dúró ké parí. Sheikh Ádámù nígbà mo dé mẹ́ mo ní kí o sì nǹkan kan bẹ̀ mọ́, ọdún náà mọ́ padà. Àwọn nìkan làáfà tó lọ lẹ̀ Lárúbáwá Asiari, tó wá dé Asiari láàfà tó sì jáde kú òun bẹ̀ padà láàfà. Ẹ sọ ẹlòmíì tó bá tún rí bẹ́ẹ̀, ẹ tiẹ̀ mẹ́sàn-án ẹnìkan láàfà kankan wò káwá wo kí ni màwádùú tí wọ́n sẹ́ẹ̀tì fún, ìjáàsà wo ni wọ́n fún, sátífíkẹ́tì rẹ̀ dà. Bàbá ní sátífíkẹ́tì ńbẹ̀ tí ó sì kéwú ńbẹ̀, kéèyàn ó kéwú ńlẹ̀ Yorùbá kó sì lè gba sàtí ńlẹ̀ Lárúbáwá. Ibo lẹ ti rírú ẹ̀ rí?
Masha Allah. Lọ Sheikh Adam.
Àdé kéèyàn gbà, èmi ọmọ tí ò jáwọn èèyàn gbà. Lẹ́mẹ̀lẹ́kùn ọmọ dá fún Yorùbá o, Yorùbá ọmọ dá o, tèmi náà bẹ lára wọn. Bí Yorùbá ti wá dá tó, ẹ dá púpọ̀ mi gbogbo nǹkan, àmọ́ Yorùbá ọ̀dà ń jọ̀tẹ̀ àti kórìíra rẹ ni. Èyí wọn náà ni ò jẹ́ kí Yorùbá ṣáájú, ó ti yẹ kí Yorùbá ti wà wájú. Bẹ́ẹ̀ dókè nísìnyí Haúsá lọ́pọ̀ mẹ́ẹ̀.
Bismillahir Rahmanir Rahim.
Náà.
Amma ba'd.
Àwọn nasu Ìjásà sátífíkẹ́tì tí wọ́n fún wọn ntọ́ wà mẹ́rin.
Nasu ìjásà. Bismillahir Rahmanir Rahim. Amma ba'd.
Lẹ́yìn ìgbà náà.
Alhamdulillah.
Wọn la dúpẹ́ fọlọ́run.
Wassalatu wassalamu ala rasulillah.
Àwọn lọ́dọ̀ sẹ́wùlẹ̀ àṣẹ àrí ni o, sẹ́wùlẹ̀ àṣẹ àrí lónìí yìí o, sátífíkẹ́tì sí Àdámù tí wọ́n fún wa lọ́hùn nù ni wọ́n la dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sì yin Ànábì wa Muhammad.
Wassalatu wassalamu ala rasulillah.
Ayin.
Faqad istama'na li Sheikh Adam.
Wọ́n la ti tẹ́tí gbọ́ Sheikh ẹ̀wọ̀n kan lè Sheikh Adam, kò sẹ́ni tí ó lọ kéwú mbẹ́ tí ó débẹ̀ tó fi ṣéwù kókó rẹ̀. Tọ́líbù ni wọ́n pè. Ṣé Adamu wa lọ bẹ̀, wọ́n wá pè ní Sheikh Sheikh Adam Abdullahi Ilori Láti Nàìjíríà.
Adam. Abdallah min Nigeria.
Gbogbo ọjọ́ tó wọ́n pè wọ́n ṣéwù yìí, sí Adamu tí gbogbo ọdún bẹ́ẹ̀ pé 40 years.
La ilaha illallah.
Yanzu àfà.
Istama'na li Sheikh Adam Abdallah Ilori min Nigeria.
Naam.
Durusan fi ulumi tafsir.
Bàbá ń bẹ ní 35 years of age. Sheikh Adam bẹ 35 years. Wọ́n wá láti gbọ́ àwọn ẹ̀kọ́, àwọn subject lẹ́nu Sheikh Adam yìí, àti test rẹ̀, àti ìpọ́ pàṣẹ gbogbo ẹ̀.
Fi tafsiri.
Ẹ máa wo subject, 15 subject ni wọ́n set sí. Yà olówó tí olówó fẹ́ wá kásẹ̀ exam fún ìwọ oníbẹ̀ ni, ìwọ oníbẹ̀ ni, ọ̀dà rẹ̀ lójú oníbẹ̀ ni. Wọ́n wá set subject 15 fún Sheikh Adamu, wọ́n sì pass gbogbo ẹ̀, wọ́n sì kéwú bẹ́ẹ̀. Ulumu tafsir.
At-tafsir.
Àtafsir, wọ́n pass rẹ̀.
Wal hadith.
Wọ́n pass níbi àdìsí. Farabalẹ̀, wọ́n pé wọ́n pín gbà náà kò sí kéwú mọ́ríkàsì aláṣíàrí. Wọ́n ní sí Adamu pass gbogbo àmọ̀wádùú yìí. Wọ́n wá pass àdìsí, wọ́n pass tafsiri, wọ́n sì pass fíkíwù Àti usulul fíkì odi mẹ́rin, tajwid odi márùn, Akhlaq odi mẹ́fà, Wọ́n tìkì odi méje, Bahsu odi mẹ́jọ, Munadara odi mẹ́sàn, Tawhid odi 10, Nahawu, ẹ̀wọ̀n nǹkan nahawu tí Adamu pass nahawu.
Wa usul al-fiqh. Wal akhlaq. Wal mantiq. Wal ba'th. Wal munadara. Wat tawhid. Wan nahwu. Was sarfu.
Àti sọ́rùfù.
Wa ulumul balagha.
Àti ulumul balaga 13, arudu àti kọfíà ó di 15.
Wal
Gbogbo ẹ̀ níṣẹ́ wọ́n ní gbogbo ẹ̀ láṣẹ́ ti sí, wọ́n lọ pass gbogbo ẹ̀. Farabalẹ̀, míà fi míà ní 100 100 ní, kò sí pé 99. Bàbá jẹ́ 99 wọ́n ní wọ́n lọ 100 ní gbogbo ẹ̀. Wọ́n náà lè sẹ́ sáà lọ́nkà wò kó bọ́yọ̀ pass bò ní pass láti gbà náà tó wá lò tá ló wá tó ń tàn tuntun nírú hasu yìí.
Àjùlọ nù ni.
وقفنا على مبلغ علمه بها.
Tọ́ Wọ́n láti dúró àti pé ẹni yìí ní qualification mímọ́ ìmọ̀ ti dúró sára eléyìí kọjá ń ta fún.
وقدرنا فهمه.
Wàkọ̀dárnà kọ́sìm kọ́sìm.
أكرمكم الله.
Hafiz alanaw.
وقفنا على مبلغ علمه بها. وقدرنا فهمه.
Wàkọ̀dárnà fahamahu, akrediti àgbọ́yé rẹ̀ pé ẹni yìí gbọ́ ìmọ̀ yìí, ó ẹni yìí kù lẹ́ni tá a wí pé báyìí ni ó ṣe eléyìí ti yanjú ná kọjá a ní nǹkan kan tá a lè fẹ́ lè yìí mọ́. Tásí àríbá fi wá lè yanjú, kò sí àfa àwọn gbogbo ayé tó kò ń tọ̀ wọ́n yanjú. Kọ́dà sàwọ́dí ò tó bẹ́ẹ̀ yọ̀ọ́ jẹ́ báwọn tani jẹ́ bẹ́ẹ̀ lásì àrí. Náà.
قدرنا فهمه وقدرته على
Wàkùdàràtàhu ala ìfàhàmì ghairi. Àtúnwá abuwọ́ lónìí wípé ẹni yìí ní qualification, ó ti ní mímọ́, àtúnwá rí wípé eléyìí tún lè fi yéèyàn, ó ti ní mímọ́, ó tún wá lè sọ̀yàn, àwọn mímọ́ lè jáde lára eléyìí.
وإيصال حقائقها إلى أذهانهم.
Ó lè fún àwọn èèyàn, ó lè produce làákàyè nsú àfa kọ́sí mọ̀nà pọ̀.
وانتهى بنا الرأي إلى أنه
Ẹ̀hẹ́ wantaha bina rahyu, ibi tá a bá fi rí kò sí.
إلى أنه من حيث المبدأ على الفهم
Òun ni pé torí wípé a ti rí pé ẹni yìí gbàgbọ́ yé púpọ̀, ó sì lè kọ́yàn.
والتأدية يعلو مستواه قليلا
Ẹ̀wọ̀n kan àwọn àti àríwá ni ẹni yìí ti upgrade ọkọjá
عن مستوى السنة الثالثة من القسم
àdànàwíyà, ẹni yìí kọjá dànàwí, ọkọjá secondary, ó ti bá wọn fi dirasa tẹ̀lé àdàríyà níbi ẹ̀kọ́ ti Azhar lọ́hùn. Ẹni yìí ti kọjá níta wípé àfọ̀n certificate wípé ọ̀parí secondary school rárá, ó ti kọjá yìí.
ويمكن أن نجيزه في ضوء هذه المعلومات
Lérí àwọn mímọ̀ yìí, a wà fún un ní certificate.
بالتدريس في بلاده.
Certificate á fún ni wípé ìwọ ti dàáfà tó lè kọ́ọ̀yàn nílùú yín, tó lè sọ àwọn èèyàn dàáfà ńláńlá tí ò ní rújú kankan mọ́ pẹ̀lú àwọn ìmọ̀ tá a kà á lẹ̀ tó paasi yìí, ó ti lè kọ́ àwọn èèyàn.
والله ولي التوفيق.
Allahu waliyyu tawfiq. Déètì wọnú?
رجب June 29 1946.
1946. Bàbá òjò wọn 32 years lọ àbí 33 years?
29.
Bẹ́ẹ̀ni, 1946. Wọn wọ́n 32 years lọ níjọ́ náà tí wọ́n ní ìwọ ti lè kọ́yàn. Òun làkọ́kọ́ tí wọ́n kọ́ lọ. Ẹlẹ́kìí tí wọ́n wá padà lọ pẹ̀tọ̀ sàlùbí fún mi níjọ́ ní àsìkò tó tí wọ́n fẹ́ lò, wọ́n fẹ́ máa kọ́yàn, ẹ̀kọ́ mi níbẹ̀ tí máa ṣe níyà yìí kí n gbé e lọ kí mi náà lè dábẹ́lẹ̀ lọ́hùn. Òun lẹ́lẹ́kìí kan fi wá dá mọ́ká sílẹ̀. O ti wa nínú àwọn àtàwùkí wọn, àwọn muwaqi'un, al-muwaqi'an, Sheikh Yahya.
Usman.
Ziblu Yahya.
Shiblu Yahya.
Sáyìn rẹ̀ mẹ́mẹ́.
Usman.
Usman Muraizik, òun náà wà mẹ́, sáyìn tiẹ̀ náà mẹ́mẹ́.
Muraizik. حضانة
Iná ni òun náà ni al-ustadh kulliyat al-lugha al-arabiyya marzuq al-ustadh kulliyat ash-sharia wa huma al-muwaqi'an الموقعان على هذه الشهادة من علماء الجامع الأزهر.
على هذه الشهادة. Àwọn sáyìn.
So Sheikh Jami al-Azhar ní Mustapha Abdulrazak. So àwọn yìí ní 1946 ní June 29 iná ní eléyìí ṣẹlẹ̀ tí ara wa kana yaziru ala manhaj al-adar fi mar'alatay al-i'dadiyya wa dhanawiyya. Iná ni mo fi wá gbé kalẹ̀ kọ́ mọ́ jẹ́ ìdádí àti sànàwí. Dédé tí wọ́n fún mi ní ìjásá ní òjò kọjá dédé ìjásá tó fún sí àdámọ̀ pé ìdádí àti sànàwíyà ló lè kọ́ wọn tí wọ́n sì di àfa àti ọba ayé mu. Èyí tó bá fẹ́ ka yunifásitì kọ́ máa bọ̀ wá dọ̀ wá lọ́hùn. Ó ti bá ẹ̀hẹ́n. وتخرج من هذا المركز حتى الآن نحو 5000 طالب منتشرين في جميع أقطار الدنيا. So 5,000, ṣé Adamu ní 5,000 yẹn ló ti wá já, over 5,000 nígbà náà ló ti wá jáde ní markaz yìí tí wọ́n ti fọ́n káàkiri ayé tán gbé ìmọ̀ náà káàkiri lónìí níjọ́ náà lọ́hùn, over 5,000 níjọ́ náà lọ́hùn náà. Èyí ń tó máa rí.
Ó di méjì.
Ó di méjì, jẹ́ n fi kan já fi léyìí kún káwá fi yòókù lẹ̀ kó fi di ní ibi tá a fẹ́ lọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ náà. Ìlàmù.
يا أبناء المركز.
Ya abna al-markaz ta'lim, ṣé Adamu ni mo pẹ́ yẹn ọmọ markaz ta'lim yìí.
اعلموا أن الهدف الأول
Bàbá ni ẹ lọ lè mà pé ambition alákọ̀ọ́kọ́ nítorí jẹ́ agbé markaz yìí kalẹ̀ lákọ̀ọ́kọ́ 1952 o.
من تأسيس هذا المركز هو إيجاد مجموعة مؤمنة مثقفة.
Ìjádu majmu'atin.
إيجاد مجموعة مؤمنة مثقفة تكون قوة إسلامية عاملة في هذه
Nǹkan máa ń Mọ ń bọ̀, mo fẹ́ kí markaz yóò produce
مجموعة
organize, àbí kílẹ̀ máa ń pè, organization, society tí ó jẹ́ pé múmi nínú wọn di tí wọ́n sì ní ẹ̀kọ́ nípa Islam, ẹ̀kọ́ làjú.
مؤمنة مثقفة تكون قوة إسلامية
Tí wọ́n wá jẹ́ pé àwọn ní wàá jí agbára tí Islam gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Nàìjíríà, tó yẹ pé àwọn ni wọ́n gbé agbára lé, wọ́n gbára lé.
عاملة في هذه البلاد التي كادت تفقد إيمانها.
Tí wọ́n máa wá ṣiṣẹ́ káàkiri gbogbo ìlú pẹ̀lú mímà. Alladhi kádàtì ìmánaha tẹ́fùkúdù ìmánaha màbúrúbì.
ودينها وثق.
Ìlú tó jásí wípé ìmánì ti ń lẹ́ ńbẹ̀, ẹ̀sìn ti ń lọ lẹ́ ńbẹ̀, sàkọ́fà Ìsìlámù ti ń lọ lẹ́ ńbẹ̀. Mo fẹ́ bíúdì àwọn kílẹ̀ pẹ̀lẹ́ kan, society kan láwọn ọmọ kéwú tí wọ́n ní ẹ̀kọ́ ọ̀làjú tí ń lọ lọ́hùn lónìí, kí wọ́n fi bíúdì Ìsìlámù wà níyà yìí. Gbogbo kéwú kéwú ọ̀ value tẹ́lẹ̀ kí ṣe Àdámù tó dé. Nígbà tí Àdámù dé ní kéwú di value. Inú yàrá kéwú wà tẹ́lẹ̀, bàbá dé ló lọ́pọ̀lọpọ̀ ẹ̀ jáde káàkiri.
التي بسطه المستعبدون من العلماء.
Àwọn ìmọ̀ tí àwọn àfa tí wọ́n mú àwọn ọmọ kéwú sìn, ìmọ̀ tí wọ́n ti mánú lé, tí wọ́n ti ń bọ̀ farabalẹ̀ kọ́ sí, wọ́n tilẹ̀kùn máa fáwọn ọmọ kéwú, wọ́n kàn máa wọnú yàrá fún wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Lálàrí àti àsùnmáwí, wọ́n lè ké lógún ọdún tí wọ́n ní ti ké tán, tí wọ́n ní ti parí ẹ̀. Wọ́n ti lálàrí àti àsùnmáwí, wọ́n lè ké lógún ọdún tí wọ́n ní ti parí ẹ̀. Ṣé Adamu ni mo fẹ́ sílẹ̀kùn lé mímọ̀ kalẹ̀ kí ìmọ̀ ó tú jáde, ká kó ìmọ̀ jáde, kí gbogbo ayé máa gba ìmọ̀ lọ́fẹ̀ẹ́.
ليتم لهم الاستعباد.
Kí wọ́n wá ẹ̀hẹ́n tó àwọn yìí ń kọ́ máa sìn lẹ́rú, kọ́ máa kéwó lè lo láìfù rẹ̀ lérí pé ń sin àfa rẹ̀.
ثم من آثار الجهل بالإسلام الذي بسطه التعليم الإنجليزي.
Àti àìmọ̀kan Wàhálà tó ti bá Ìsìlámù látara pé àwọn òyìnbó ti gbé ìwé wá, ìwé wọn lọ́wọ́ kù tí gbogbo ayé ń lọ bẹ̀, wọ́n fi kéwúlẹ̀, wọ́n á fẹ́ dá kéwú padà.
ليتم لهم تجريد المسلمين.
Ẹ̀hẹ́n, naam, lọ́yà sọ̀rọ̀.
ولما حاولنا عبثا إصلاح الكبراء.
Nígbà tá a gbìyànjú láti ṣe bẹ́ẹ̀, Àwọn tá a kọ́kọ́ fẹ́ lò làwọn àgbàlagbà tí wọ́n ti kéwú díẹ̀, a fẹ́ fún wọn mímọ̀ tuntun, wọ́n ju yìí tí ń bẹ̀rẹ̀ wọn lẹ̀, kágbé tuntun tó dáa lé wọn lọ́wọ́. Ó ti yé báwọn. Nígbà fẹ́ gbìyànjú ká ṣe bẹ́ẹ̀, bàbá la gbìyànjú.
نجد لهم في الاصطلاح مدخلا.
Tí Ádámù ní gbogbo bá ti gbìyànjú náà tó àrí wọn tún ṣe. Nbọ bàbá sọ lómi pé ẹ wá kéwù yìí kí ẹ kínáwù ẹ kékeré wọn náwù kínú iná wo ni wù yìí iná wo la kínáwù kankan ẹni bá kékeré wọ̀ náà.
اتجهنا في إنشاء
Bàbá náà rí pé wọn gbọ́ yé, wọn bá fa àwọn yìí lẹ̀ pé ẹ̀gbọ́n bàbá yìí àwọn ò lè, àmọ́ àwọn ọmọ wọn ti ń bọ̀, àwọn ò lè lu generation ti ń bọ̀ lọ́la, gbogbo ò lè balance alàlámà.
اتجهنا في إنشاء هذا المركز.
Ẹ̀hẹ́n, mọ wá tí Ádámù ni mo wá dá márkàsì yìí lẹ̀ láti tún àwọn ọmọ tí ń bọ̀, nítorí wọ́n dá márkàsì yìí lẹ̀ gan-an, àwọn jíìlù tí ń bọ̀ wá, generation tí ń bọ̀ wá. Àwọn bàbá yìí gbogbo kéwú tá a gbé dé yìí, wọ́n ní kéwú tuntun, ajá wọn tún gbé kéwú, wọ́n tún gbé kéwú sẹ̀tánì dé ìmọ̀ irú àwọn àmàtàmà, wọ́n tún wá kan náà wọ̀ kan sàrífì. Ó ti bá wọn láwọn àwọn ọ̀fẹ́ ọ̀dà ẹja fáwọn ọmọ yìí tí ń bọ̀ náà fi wọ́n mú àwọn ọmọ wọn.
حتى نستطيع أن نجد منهم جماعة.
Tá a ti wá rí àwọn jama nínú wa.
نجد منهم جماعة عاملة تحت قيادة واحدة وتوجيه واحد رشيد.
Àwa rí àwọn jama táwọn náà wá di wípé wọ́n gbà lọ́wọ́ wa, gbogbo wọn náà wá jẹ́ pé ibi tá ni wọ́n lọ náà ni wọ́n lọ.
وها هو قد مر على تأسيس هذا المركز نحو 18 عام.
Tí Adama ní ó di 14 years àbí ó di 18 years báyìí tá a dá márkàsí ilẹ̀ báyìí, ìgbà tó di 18 years inú fọlá múna sátì.
حتى الآن تكوين هذه المجموعة.
Tẹ̀kùwínà.
هذه المجموعة.
Tí Adamu ní àwárí majmu'a yìí àárí organize.
بل بالعكس.
Kàkàkà organize yẹ gbogbo ọba fẹ́ dìde yóò tó wó ni.
حل التفرق محل التجمع.
Ẹ̀ ń ta ní ká kójọ wá di ti ń fọ́nká.
ونزلت
Àní aṣọ́dọ̀ kan ní bẹ́lẹ̀ ìbá kéwú tán ọlọ́nu ni ọba àdúgbò bá mú lọ́wọ́ ká lè gbé bẹ́lẹ̀ ìbá kéwú tán ọ̀sá lọ, gbogbo wọn kéwú tán wọn sá lọ ni. Wọn ò dó tí wàá pé kájọ gbé ní tó kù, àní ẹja dọ̀kan ká dọ̀kan ká gbé gbogbo ẹ̀ káyìmọ̀ kókó lérí lẹ̀. Wọn ò tiẹ̀ dógún bẹ́ẹ̀ lọ́wọ́ kébù làwọn ò ṣe tí wọ́n fi lọ.
نزلت العداوة منزل المحبة.
Láàrin ìfẹ́ tí mo ní kájọ lù, ọba di ọ̀tá ni gbogbo wọn bá ń bínú.
وكان
Wọ́n bá ti gba kéwú tátọ̀ lọ́wọ́ ìdé ọmọ ilé fọ̀rọ̀ ránṣẹ́ sí wa tí ọ̀dà ni. Ẹ wojú tójú sí Ádámù rí.
وكان ضعف مكان القوة.
Ẹ àní adi agbára ni ó tún wá dọ̀lẹ́.
فصارت
Èmi nìkan náà mo dá tòun sí, èmi nìkan náà tó ń dá yìí sí, wọn ò ronú lọ́wọ́ mọ́ náà.
فصارت مشاكل أبناء المركز بالداخل.
Wàhálà táwọn ọmọ márkàsì gan wá ń fún mi gan láwọn ọmọ tí mo kọ́ ń kéwú gan.
صارت أشد
Ó tún wá lágbára, ó sì tún pọ̀ ju wàhálà táwọn ọ̀tá tí ń bẹ́ ń tà ń fún mi lọ.
من مشاكل الأعداء في الخارج.
Wàhálà ọ̀tá tó ọmọ márkàsì gan bá mi ṣe, ojú ọ̀tá tára tán bá mi ṣe lọ. Ṣé kàdámù lọ sọ bẹ́ẹ̀? Ebi ẹ bá kọ́lẹ̀ wọn rí. Ṣé Ádámù ní tọ́wá fà tó fi rí bẹ́ẹ̀?
كثيرة.
Ọ̀pọ̀.
منها استعجال أكثر الطلبة.
Nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akéwù ń kánjú, àwọn náà fẹ́ dà àfáà lójijì, wọ́n fẹ́ dà bí mi, wọ́n mọ̀ kémi náà bẹ́ẹ̀ láti kékeré ni. Wọ́n wá kéwù tán ní èmi náà fẹ́ lé àfáà mi bá wọ́n kálukú náà ń kánjú, wọ́n bá ti gbà á fẹ́lifẹ́li, wọ́n gbà á tán, wọ́n họnu ni, wọn ò sì ní dé àyímá, wọ́n fa ìmúre kún.
منها النفاق من بعض الطلبة.
Inú ẹ̀. Òun náà ni ànífà nífàkù tí ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ kéwù. Èmi ní ń kọ́ wọn kéwù, wọ́n tún lè bá àfáà mi tọ́jọ́ tá ni wọ́n sì lè bá sí inú àwọn kéwù sí Ádámù náà ni.
لا إله إلا الله. النفاق من الذين يقولون ما لا يفعلون.
Lọ́dọ̀ àwọn tí wọ́n ń sọ tí wọ́n ò ní ṣe.
ويظهرون خلاف ما
Tọ́ba déwájú mi, wọ́n máa sọ dáadáa nínú àwọn kéwù mi, tọ́ba sì kú òtọ́tọ̀ ní tọ́sọ̀ ń pè mí àfáà wọn.
إذا أتونا قالوا لنا نحن معك.
Nígbà bá wa. Wọ́n sọ pé bàbá, wàláhì gbogbo ayé mi àti gbogbo fi lé yá, iná làfáà mi, iná lẹ́kọ́ wa, iná ní ma tẹ̀lé tí ń fi kú.
وتحت لوائك من المجاهدين.
Wàláhì abẹ́yìn láwa, iná làá máa tẹ̀lé.
وإذا رجعوا إلى قالوا إنما نخادعه حتى نجد طريقا.
Tọ́ba wá padà sọ́dọ̀ àwọn ọ̀tá tán, wọ́n máa sọ pé à ń tàn nífa kákan rí káwá lọ́kàn fi rọ́nà káfi rí ń ta fẹ́ lọ́dọ̀, bá ti rí ń ta fẹ́ lọ́dọ̀ rẹ̀ tá a ti dèèyàn tán, ọ̀dà ní dọ́dọ̀ rẹ̀ mà. Ẹ wọ́n yára mo ti rojọ́ fún wa torí àwọn táwọn rojọ́ fún wa ká lè mọ táwọn fèsì nígbà táwọn ń bẹ. Wọ́n wá dé lónìí, wọ́n dé wọ́n wí kótókótó, wọ́n ti bàbá rẹ̀ ọjẹ́ nǹkan tí wọ́n náà jẹ́ nǹkan kan táwọn máa jẹ́ náà sì ní jẹ́ nǹkan lọ́la. Ọ̀gbọ́ wọn ò dábàá rẹ̀ mà, wọn ò dáyà rẹ̀ mà. Ìwọ gan wà nínú ayé bí aláìsí ni ọmọ ibi ọlọ́kan wà lọ ọ̀ wá sọ fáwọn ọmọ rẹ̀ kí wọ́n tún déyàn láyé. Ọ̀ wá wọlé ìkọlẹ̀ kàtírà kọ́ mọ́ tí Ádámù fèsì.
استعجال أكثر الطلبة.
Mo ló tó kù sí àfa.
وتلك
Mo fẹ́ wọ yìí taka tó bọ́ sí ká bọ́ sí níjọ ní lọ́tún la.
تلك من الذين يريدون أن يعرفوا كمديرين للمدارس.
Ẹ̀hẹ́n. Ẹ gbogbo sí Ádámù ní gbogbo wọn náà fẹ́ kún àwọn náà bí mùdírù, èmi tí ń jẹ́ mùdírù, àwọn náà fẹ́ di mùdírù, wọn bá ń sálọ, wọn bá gbé wọn bá béèrè bó ẹ wá kí n bá yín ṣe pé kí n sọ fún yín bí wọ́n ti ṣe tí fi láṣeyọrí. Wọn ọmọ dúró máa wọ́n sì họ àwọn náà fẹ́ di mùdírù lọ́hùn.
لا إله إلا الله.
Náà.
خارج نطاق رئاستنا وقيادتنا.
Wọn làwọn ọgbà kábà wọn làwọn ọ̀fẹ́ sí lábẹ́ àṣẹ wa, àwọn náà fẹ́ dá tiwọn.
من الاتصال بالسفارات وطلب المساعدات.
Àwọn náà Wọ́n wá ń kú lọ́dọ̀ àwọn lọ lè bá àwọn ambassador àbílẹ̀ máa pè wọ́n, àwọn ambassador Egypt, ambassador kìíní tí wọ́n Saudi, wọ́n wá musaada lọ́wọ́ wọn, wọ́n lè wá owó tèmi àfa àwọn òsì wá musaada tí mo fi ṣe tí mo ṣe.
أو ليتم لهم السيادة المطلقة في محيطتهم وبين أصحابهم.
Náà, ṣe
أليس من مثار العجب
Ṣé Ádámù ní sílẹ̀ yọ̀ wá tún láì ṣé kò tó lè mà báyìí?
أن يسعى غيرنا في العالم
Káwọn àwọn ẹni tí ò rí bí wa ní gbogbo ayé wọ́n kó àwọn ilé kéwú jọ lóríṣiríṣi lérí ìdára ẹyọ kan tó yẹ pé gbogbo ilé kéwú, eléyìí kéwú tó ń lé kéwú wájẹ́ pé ìdára ẹyọ kan tí gbogbo wọn ní ìdára tó pilẹ̀ wọn, gbogbo márkàsì pátá àtẹ̀kọ́ àti gbogbo ẹ̀ kò bá jásí pé ìdára ẹyọ kan tí gbogbo wọn náà ìdára márkàsì Àgègè.
لجمع مختلف المدارس تحت إدارة واحدة
Àmọ́ kálukú ń dá ọlá sí fún rẹ̀, wọ́n gbàgbé bí wọ́n ti pilẹ̀ ọlá. Ẹni bá wá dọ́là sí tó lóun ò ní fi ọlá fún bí ó ti pilẹ̀ ọlá mọ́, ebe ẹni kọ́lá rẹ̀ wọn ò ní ju bí òun náà wà lọ ni. Náà.
لا يخفى أن بين المركزيين عددا ممن أتموا تعليمهم إلى المستوى المعروف المحدود وانصرفوا إلى بلادهم بإذننا.
Tí Ádámù ní ń bẹ kọ̀ pamọ́ pé àwọn tí wọ́n kéwú lọ́dọ̀ wa, tí wọ́n sì parí kéwú lọ́dọ̀ wa, wọ́n sì lọ ìlú wọn pẹ̀lú yọ̀ǹda pé tọ̀ àkàrà fún lẹ́lákun wọn ní káwọn wájẹ mọ́mù ni. Bàbá sí kí n lọ àbí má lọ, Máa lọ. Wọ́n ní wọ́n adálé kéwúlẹ̀ ní fámìlì wa ní ṣé kí n lọ àbí máa lọ? Tí Ádámù ní àṣẹ wa làwọn yẹn fi lọ. Ìmọ̀ yọ̀ǹda fún wa pé ẹ máa lọ.
وأسسوا مدرستهم بمعرفتنا.
Àwọn náà sì fi lé kéwú wọn lélẹ̀ pẹ̀lú mímọ̀ ìmí àfa wọn.
وبيننا وبينهم حتى اليوم التفاهم وتبادل الرأي.
Sheikh Adamu ní láàrin mi àti wọn títí dòní àjọṣepọ̀ sí wa. Tí wọ́n bá fẹ́ gba ara yìí kan, wọ́n tún wá dọ̀ mí. Tí nǹkan kan bá rú wọn lójú, wọ́n tún wá pé bàbá báyìí bó ìtúlẹ̀ làmí lọ́yẹ̀, màá tún ṣàlàyé fún wọn bó ti rí ni. Sheikh Adamu láwọn yìí.
ولكنهم قليلون.
Àmọ́ àwọn yìí kéré ẹ̀wọ̀n kan. Sheikh Adamu walakinnahum qalilun. Àmọ́ àwọn yìí díẹ̀ iná ni wọ́n wò tó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́ tí wọ́n jẹ́ wá wá mọ́.
وأكثرهم يؤسسون مدارسهم على حين غفلة منا.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń dálé kéwúlẹ̀ Aláhìn nìkan pípa tí wọ́n máa wá rí, wọ́n kàn dálé kéwúlẹ̀. Ní màkà máa gbọ́ ni pé lágbájá máa ti dálé kéwúlẹ̀ lù rẹ̀ pé kò sí wá sọ fún mi fún wọn dálé kéwúlẹ̀. Lágbájá máa ti dá tiẹ̀ máa ti di máa mú jí máa nù wọn, kò sí wá sọ fún mi tó yẹ kí wọn àti ẹ̀ dọ́dọ̀ mi má lẹ́yìn tá a bá pàdé lóde nìkan ló kù.
لا يراجعون في شيء.
Wọn ò tiẹ̀ wá bá wa fún nǹkan kan mọ́.
بل يقفون موقف منافس للدود.
Àwọn náà dúró bí kòkòrò tí jẹ ni.
أيها المؤتمرون.
Tí Adamu ní gbogbo ẹ̀yin tí mo pè tí kọ́nfẹ́rẹ́sì yẹ ẹ̀ máa kéwú ẹ̀yin bá wí ni.
إذا أردتم فكرة توحيد الصفوف
Tẹ́ ẹ bá fẹ́ kí fíkìrà tòhídì sùfú fi ilé márkàsì yìí, tẹ́ ẹ bá fẹ́ kó dúró dáadáa,
تحت رأية هذا المركز،
kó dúró kí gbogbo ẹ̀ ó dúró lójú kan, kí márkàsì ó jẹ́ yọ̀ kan, ìtumọ̀ sí Adamu ní kájọ kan láti nù ni.
فلا تختلط الخبيث
Àkàbí sábẹ̀ tọ́yì, ẹ má da nǹkan rú má. Munafiki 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 yín, ẹ má da nǹkan rú má, ẹ má ba márkàsì yìí sọ̀tá má, ẹ má ṣe bí ìgbà tẹ́ ń fi ọ́ da tẹ́ sì fi ọ́ da. Ẹ dúró dédé pẹ̀lú márkàsì yìí. Ẹ bá fẹ́ ká dọ̀kan, ṣé ká Adamu ní ẹ jẹ́ àdọ̀kan, mo ti kọ́ yín, ẹ ti máa ẹ ti ṣe gbéyẹ̀wò láwùjọ, kò sí ìdẹ́wò láyé tí wọn ní màá pàfà ńlá ńlá dé. Ẹ jẹ́ àpapọ̀ ká dọ̀kan, ó jẹ́ ẹyọ kan náà ni. Ọ̀pọ̀lọpọ̀ láwọn wọn ṣe bẹ́ẹ̀.
لكن لا تنسوا ما قال الله.
Ẹ má gbàgbé ntọ́lọ́run sọ o.
أم حسب الذين اجترحوا أن نجعلهم كالذين آمنوا
Ọlọ́run ní àwọn tí wọ́n ń sa burú tí wọ́n rò ní. Nípa àwa sùn àwa fún àwọn ṣe déédéé, àwọn á fún wọn ní irú oríire àbí irú lọ́kì àbí irú oríire tí àwọn tí wọ́n gbà wá gbọ́ tí wọn ò sa burú tí wọ́n ta fún wọn, ṣé irú ẹ̀san wọn lè rí?
وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون.
Tí wọ́n tún fi ṣe dáadáa kún tiwọn. Ṣé bá kan náà láàyè wọn rí ni? Ṣé bá kan náà lòkó rí ni? Ah, nǹkan dáhùn yẹn ṣe ń tọ́ da. Ẹ̀yin tẹ́ ẹ̀ dúró tì wá lónìí, tẹ́ wá rò pé tó bá lọ́la yín, wọ́n wá kà yín mọ́ wa lọ́la ni, wọ́n ò lè kà yín mọ́ wa.
واعلموا أن المتخرجين من هذا المركز ثلاثة أقسام.
Ẹ lọ lè máa àwọn tó jáde márkàsì ọ̀nà mẹ́ta wọn pín sí o.
قسم يواصلوننا وبيننا تبادل المحبة
Àwọn kan wọ́n máa wá dọ̀ wa, wọ́n tún wá ń bẹ̀ wá wò. Àwa àti wọn sì tún nífẹ̀ẹ́ ara wa. Kò sígbà tí wọ́n dọ́dọ̀ wa, wọn ò yà wá. Wọ́n ti dá tí wọ́n lẹ̀ o, àmọ́ wọn ò fi wálẹ̀. Kò sígbà tí wọ́n yẹ wá. Ṣé Adamu nínú comment lórí àwọn yìí kò sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n àwọn fírí tiwọn.
وقسم أجبرتهم الظروف
Àwọn ẹlẹ́ẹ̀kejì agbára tí wọ́n mọ zuru ajẹ́ àmú òun ni òjò wọn ráyè mà.
وقاهرتهم الأسباب على الانقطاع عنا.
Àwọn ìdí kan sí kejì òjé kí wọ́n ráyè dọ́dọ̀ wa, wọ́n jìnnà sí wa, àmọ́ ọkàn wọn ń bẹ pẹ̀lú wa. Ìdí kan sí kejì òjò wọn ráyè dọ́dọ̀ wa.
رغم إرادتهم وهم لا يزالون يسعون جادين في طلب تجديد الاتصال فالباب
Gbogbo ìgbà náà wọ́n wá pé ah, pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn ń bọ̀ wá, àwọn gbọ́dọ̀ dọ́dọ̀ àfa àwọn, àwọn gbọ́dọ̀ dọ́dọ̀ àfa àwọn, ọkàn wọn ń bẹ pẹ̀lú wa, kì í sáyè fún wọn ni. Ṣé Adamu ní lẹ̀kún sílẹ̀ gbogbo tó táwọn yìí wọn bá wa kan wọlé wa.
وقسم تعمدوا الانقطاع بل تمردوا علينا
Ẹlẹ́ẹ̀kẹta àwọn máa pa àwọn ọba wa sí mọ́ni. Wọ́n mú di lérí wa, wọ́n láwọn ọba wa sí máa wá sáláì mórí sí wa. Wọn wà ní hújà ibà bí wọ́n pé kílà èyí ṣe tẹ́ ẹ̀dọ́dọ̀ àfa yìí máa kílẹ̀ tẹ́ ẹ̀dí márkàsì mọ́. Àní kò sí nǹkan kan, àwọn náà ní táwọn fa yé àwọn sí.
ولا برهان إلا حجة الشيطان.
Ṣé wọn rẹ́ nìkan mú wa? Àti hújà Ṣètánì nìkan iná ni wọ́n mú wa.
وبرهانه على الله.
Ọlọ́run ní ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn wa.
فأنا بريء من هؤلاء.
Ṣé Adamu nílò àwọn yìí, èmi náà bá wọn ṣe láyé yẹn yàtàlùkìyàmà.
ومن يدافع عنهم أو يتعاون معهم حتى
Ẹ̀dọ́ bá lóun fẹ́ dìfẹ́ dìrú àwọn yìí, àbọ̀ lóun fẹ́ ràn wọ́n lọ́wọ́, àbí ọ̀wá ràn lọ́wọ́ pẹ̀lú wọn títí tí wọ́n fi túbá, àbí tí wọ́n bá túbá yẹn, tí wọ́n bá yẹ túbá nìkan, àmọ́ tí wọ́n bá túbá tí wọ́n bá yẹ kú láyé, àyèmí àti wọn ò ní ṣe lálùkìyàmà.
وإن تابوا وأصلحوا
Tí Adamu tá bá túbá tí wọ́n tún ṣe torí ìṣe ọmọ kéwù kan, torí kó lè dáa fún ilé mi fi ṣe wàhálà tí mo ṣe yìí, mo kọ́ yín kẹ́ ẹ lè bá àwùjọ mu, kẹ́ ẹ lè bá kẹ́ bí yóò fi yín ṣe fàrí, kí ìlú yóò fi yín ṣe fàrí, ká yóò fi yín ṣe fàrí, kẹ́ ẹ lè bàbá ìgbà mu. Mo wá kọ́ yín tán, ẹ ṣàìmúre, ẹ wá sálọ, ẹlẹ́ẹ̀fẹ́ rí èmi àfa yín má. Irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run bá yọ̀ǹda fún láti wá túbá kí n tó kú, wà á sì láhù tí wọ́n dẹ̀ tún ṣe dáadáa, Ọlọ́run ó fèrè jì wọn.
إن تابوا وأصلحوا إن الله غفور رحيم.
Àmọ́ tó bá láwọn ò ní túbá,
أما من يدعي علينا حقا
ẹ ń bọ̀, ń bọ̀, wọ́n láwọn ò ní túbá, èmi wọn ò ní kú láwọn àjọ Ọlọ́run. Bàbá wa ní àmọ́ ó tún kẹ́ nìkan o.
من يدعي علينا حقا مغصوبا
Magsuban. Àwọn ọmọ kéwù kan tí ń pa ní nǹkan kan táwọn gbà lọ́wọ́ mi, wọ́n ní àwọn ní dúkìá kan àbáwọn ní nǹkan kan tí mo jẹ àwọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi, wọ́n ní mo jẹ àwọn ní nǹkan.
فليخرج إلى إلى عالم الشهادة أمامكم.
فليخرج، Ẹ̀wọ̀n kan ìyá ibi conference ní òsì Àdámù ní inú gbogbo yín, ẹni wọ́n bá jẹ́ ń gbèsè, gbèsè tí ń bọ̀, gbèsè tí ń bá jẹ́ yín, gbèsè owó mọ́jí ọ́ ni, gbèsè nǹkan kan mọ́jí ọ́ ni, àbí mo ṣàbòsí kan fún ọ, àbí mo ṣe tí ọ̀dà fẹ́ yẹn, ọmọ kéwù tí ń bá ṣàyídá fún yín, àbọ̀ ọmọ kéwù tí ń bá jẹ lówó tí mo gbó lọ́wọ́ rẹ̀, àbọ̀ ọmọ kéwù tí mo bá ṣàbúrú kan fún yín, kọjáde ń gbangba, gbogbo yín ni mo pè yín, kọjáde ń ta kọ́ wá sọ tí mo ṣe fún yín, yín sì gbé nǹkan rẹ̀ fún ìgbẹ́tọ̀ rẹ̀ fún yín, sì túbá wájú Ọlọ́run.
وليأتي ببرهان على حكم الله.
Tí ó bá sì mú wa, kó mú àwíjàre wa inú òfin Ọlọ́run àtòfin àná Mahama.
القائل البينة على المدعي
Tá Ànábì sọ wípé albayina, àlàyé ń bẹ fún ẹni tí ń bá ń pèpè, tí ń pèpè fún nǹkan fún òun lòun ní nǹkan yìí.
واليمين على من أنكر.
Ẹni bá lóun kọ́ ló ní òun ló búra ni.
وإذا ثبتت علينا الإدانة منكم
Tó bá jásí wípé ntó wí yìí lóòótọ́ àríkó òótọ́ ni, èmi Ádámà, ẹ̀wọ̀n kan, èmi Ádámà, gbogbo tí mo bá wọlé gbà lọ́wọ́ rẹ àbí tí mo bá jẹ́ ọ́, tó bá jáde tó sì mẹ́rin wá tó sì fi èpè sí wípé báyìí lóòótọ́, èmi Ádámà sì tán àti dá padà fún kí n tó kú.
فأنا برد الحقوق
Òun rè.
وإلا
Àmọ́ tó bá wá rí ẹ̀rí kankan mú wá tó sì pé mo jẹ́ ọ́ ní nǹkan kan,
فأنا بريء من أمثال هؤلاء.
Irú ẹni bẹ́ẹ̀ tí mo kọ́ ń kéwú tán tó lọ tí ì jẹ́ ní nǹkan kan tí ó ní tí ó gbà lọ́wọ́ mi, àbá ìpè nítorí ẹ̀ ló fi sá fún mi, èsì sábúrú kan fún ọ wá lọ bẹ́ẹ̀, ní wọ́n ń fa ìmú, wọ́n ń fi ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ránṣẹ́ sí mi, àbí ń bá ọ̀tá mi sí, àbí ń fa ìmú ránṣẹ́ sí mi, irú ẹni bẹ́ẹ̀ mo bọ́ pa bọ́sẹ̀ kú lọ́wọ́ rẹ̀ láyé àyàn àti láti kìyàmà.
ومن يتعاون معهم.
Àtẹnubá wà náà ọ̀rọ̀ wọn.
هذا وإني أقترح عليكم أن تقسموا أنفسكم في ثلاثة.
Tí Ádámù ní ẹ̀pẹ́ láyé sí mẹ́ta, ẹ̀yàn akéwù mi.
الأول أنفسكم في ثلاثة.
Antuksimu Antukọ̀dìmú anfusakum.
أن تقسموا أنفسكم في ثلاثة. الأول المجلس العام.
Alákọ̀ọ́kọ́ Alimajilisu am, ẹni majilisu tí ó jẹ́ General meeting ó ti wà ẹni.
الذي يكون لكل متخرج من المركز حق الدخول فيه مختارا غير مجبور.
Gbogbo àwọn tó jáde markaz pátá gbogbo ayé. Ẹ̀hẹ́n, náà yóò yá.
الثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
الهيئة التأسيسية التي تكون من أصحاب التجارب والاستقلال في العمل.
Ẹ̀hẹ́n, yóò náà. نعم.
وعلى أن تختارهم اللجنة الثالثة اللجنة التنفيذية التي يكون لي
Ó tó yá, lọ bòmí, lọ bòmí, lọ bòmí, lọ bòmí. Lajna tanfiziyya, ẹ̀hẹ́n. Ọ̀nà mẹ́ta tí Adamu ní ó pinnu àti ó tó kọ́ sí jẹ́ ìwọ̀n náà ń gbọ́lọ́dé àwọn tí sẹ́mi tó wà ní níbo tún nìyí. Ok, àwọn tí Adamu tún yàn pé wọ́n máa jẹ́ kí ló kọ́ rẹ̀ nù ni bàbá wa Sheikh Suleiman Alaji, wọ́n dàkọ̀ wọn bẹ̀. Àwọn náà ẹja kó ń bẹ̀ ní kọ́sìm nígbà wọn parí ẹ̀, wasalamu ala man ittaba al-huda ní tí bàbá fi parí yẹn náà. Tó bá di ní alukọ ọjọ́ Friday pẹ̀lú ògùn ọlọ́run lọ́tún lákùn, insha Allah, a wà lọ bí báwo ni Sheikh Adamu ti sọ bó ti dá sọ̀rọ̀ nílẹ̀ Lárúbáwá lọ́hùn òní kọ́ kọjá bẹ́ẹ̀ ayé bẹ́ẹ̀ kọ́. Mọ̀lánà Sheikh Adam bí wọ́n ti gbà ṣe eléyìí ní mọ̀tàmárù tí wọ́n lọ àwọn fi Rabitatul Alam al-Islami.
Ìbéèrè kan mẹ́ta béèrè tẹ́ bá ti ṣàlàyé àwọn kìnìún yìí tán.
Ń bọ̀ wá.
Ṣé Adam jẹ́ mukashafu ni wọ́n?
Ń bọ̀ kọ́sìm. Mọ̀tàmárù tí wọ́n lọ ní Rabitatul Alam al-Islami, ó ti bá báṣù tí wọ́n kọ̀ dáma lọ́hùn, ó ti bá báṣù kọ̀ dáma Sheikh Adam Abdullahi Al-Ilory ìlà mu'tamar Rabitatul Alam al-Islami bí Makkah al-Mukarrama bayna 1975 kọ́ yìí.
1975.
Tó ẹnu rẹ̀ mawqi'u biladi Yorùbá, bàbá sọ ń bẹ̀ èyí tí wọ́n kà báṣù tí wọ́n kà níbẹ̀ nù ni ó ti ìlkọ́ wọn nu makana al-ahimma fil mujtama, bàbá sọ̀rọ̀ nípa rẹ̀, ipò àwọn afa alẹ́ Yorùbá wà ní àwùjọ, bàbá sọ kayfa bada tadakhulu su'ama fi shu'un al-umma, báwo ni àwọn olówó, báwo ni wọ́n ṣe rárí wọnú ètò Islam, ètò masalasi, báwọn olówó ṣe wọnú rẹ̀, báwọn olówó ní pàṣẹ masalasi, àwọn náà jẹ bàbá àdínní wọn jẹ gbogbo ẹ̀. Ó ti bá ṣe Adamu sọ Ọlọ́run fáwọn alábáwá ànisọ́mù wẹ̀rẹ̀ fil ìmáàmà, báwo ni ìmáàmù ṣe jẹ́ pé ilé kan ní jẹ ìmáàmù àbílẹ̀ méjì, tó jẹ́ pé fámìlì kan ní ó máa jẹ ìmáàmù, bẹ́lẹ̀ ìbákun mẹ́wàá tó ní inú àwọn mẹ́rin náà ní ó máa wà, tó jẹ́ pé kò sínú òfin ti ànábì, kò sínú òfin Ọlọ́run, kò sínú òfin Islam, báwo ló ti wá jẹ́lẹ̀ tiwa? Bàbá sọ gbẹ fáwọn alábáwá lọ́hùn. Ó ti bá wọn kíni tatwirul khitaba, kútúbà àti ẹ̀ka yìí pẹ̀lú ògbọ́lọ́hùn insha Allah, aka ilé bí kútúbà ti dàgbà, bí tẹ̀tùwìrù ṣe bá tàtọ́wùrù ṣe bá, bí kútúbà ṣe dàgbà, ó fi já sí wípé upgrade kúrò ní bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, tá a fi upgrade síbòmí tí Adamu ṣàlàyé èyí wọn à ń bọ̀ wá ka èyí wọn pẹ̀lú ògùn Ọlọ́run níjọ kí là ń pè jamul amwal fil hafalati diniya, báwo la ti ń gba owó láwọn òde, owó kò náà lóde, kayfa ya'ishu al-ahimma wal ulama fi hadhihi bilad, báwo làwọn afáà ṣe ń sustain, báwo ni wọ́n ṣe ń maintain ara wọn, báwo ni wọ́n ṣe ń live nílẹ̀ Yorùbá yà yìí, báwo làwọn àfáà ti ń live nílẹ̀ Yorùbá tí ó yìí síjọba ti ń sanwó fún wa, tí ó sẹ́ni kankan ti ń fún wọn lówó. Bàbá sọ fáwọn alárúbáwá wípé ẹ má wulẹ̀ buwa o, ẹ máa ń tẹ́ buwa sí o, báwọn àfáà bá ń ṣe jálàbí, àbí wọ́n lọ bí òkú, àbí wọ́n lọ bí kóma, àbí wọ́n lọ bí kíní kan tí wọ́n ń ṣàdúrà wùlímà tá ń ṣe gbogbo ẹ̀, ẹ má bu, ẹ má ń pè tí wọ́n ń ṣe ọ̀dà o, o ti báwọn ti ń sẹ̀mí lọ́dọ̀ wa yàtọ̀ fún bá ti ń sẹ̀mí lọ́dọ̀ yín. Wọ́n sọ fáwọn alárúbáwá ní Rabitatul Alami ní World Conference wọn nífa iná ṣe Adamu ti sọ ṣàlàyé hadhihi tọ̀ríkà wà gẹ́rù sẹ̀ríyàtà, ìjọba àwọn àfáà ti ń sẹ̀mí ńlẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ Nàìjíríà yìí, ìjọba sẹ̀rí àmọ́ àbí ọba sẹ̀rí àmọ́. So bí ó ti ní pẹ̀lú ògùn Ọlọ́run insha Allah, àwọn ibi tí a tọ́ sí ní èyí tí ń bọ̀ wá nù tẹ́ẹ̀fì máa pé kò sí tí ṣe Adamu ọ̀dá sí. Ṣé Adamu yìí sọ àfáà yàyìn Rabitatul Alami Islami àgbáyé ni ṣé Adamu ti kọ ilé yìí lọ, wọ́n ti gba gbogbo àwọn àfáà lẹ̀ Yorùbá lẹ̀, wọ́n gbà wọ́n lẹ̀ ni.
Bó tẹ kàyí sí tíra yọkan.
Tíra yọ kanu ba kátó wá tún sọ nàṣí musaba ẹ̀rí nǹkan fi akhbari ulama àbí bí akhbari Islam wa ulama ìbílẹ̀ Yorùbá òun tó rè ń bẹ́ẹ̀ nù yìí náà látò fi sàǹfààní fúnra wa. So àwọn tí wọn bá máa ṣe ká Adam, àwọn tẹ́lẹ̀ tí ń bínú kì í katira, tí bá máa katira ni ọ̀gbọ́ yọ mọ̀ pé àlàmà ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀rọ kéke bó ti rí nu kọ́lọ́ mọ́sá wọlé Muhammad, gbogbo àwọn tí ń wò wá, kọ́lọ́ bá wà pẹ̀lú yín, alibarika wọlé àwọn ẹni Ọlọ́run, wọlé Muhammad Rasulullah. Àwọn akẹ́kọ̀ọ́ wa ká má dákẹ́, ká máa kà á lọ bẹ́ẹ̀ torí ń dùn bá a ti ń kà yìí, àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run náà èyí tí wọ́n parí ẹ̀ ẹ̀yìn àti dúró bẹ́ẹ̀ ni pẹ̀lú ògùn Ọlọ́run a máa padà sí ibẹ̀ ní ọjọ́ kí ló pé?
Message àbí?
Ẹ àbí tí ń lọnu kọ́ sí mu ẹ mọ fẹ́ sáré yà síbi kan ní sẹ́rí àwọn kan bẹ́ẹ̀ nínú ẹ̀yin tẹ́ àwọn tí máa comment yà yìí lérí àwọn kìíní mídíà wa yìí, ọ̀pọ̀lọpọ̀ mi ò mọ̀, mo rò pé nǹkan, mo rò pé ó sùn lójí lọ́kàn rí wípé life kan bẹ ọkàn jáwọ́ bẹ̀ ẹ mọ life tẹ́ ẹ máa wọ̀, ẹ mèyí tẹ́ ẹ ní máa wọ̀, Ọlọ́run ní jẹ́ ẹ̀sìn léwọ̀. Àwọn tí wọ́n máa wáyà tí wọ́n wá kọ message, wọ́n wà nígbà náà wípé arọmọ àwọn gbóná, àwọn fẹ́ rògùn ìrò pé ní dáadáa ẹ mọ létẹ́ wọ̀ ìyá yẹn ṣe lé tí wọ́n ti tọrọ bára.
Ilé mímọ̀ lélẹ̀.
Ilé ìmọ̀nìyà yìí a máa sọ fún wa, ẹ̀yin tẹ́ ẹ máa ń bẹ́ kínní, ẹ máa bá ń gbá wọn dànù. Ẹni ọba ti dé tó ní ọrùn ọmọ òun yìí mú ọmọ òun, òun fẹ́ ra oògùn, ẹsẹ̀ ń dún ìyàwó òun, òun ọ̀ra oògùn, ẹlòmíín tí ò sí ní ọmọ pèsè òun yọ wá ní òun fẹ́ ra oògùn 15, ẹni tó kọ 15 abáni tó fún 15 wákàtí nàmbà kalẹ̀, ó sì ra data 1500 àbí data 2000 ló fi ń wò wá. So owó tẹ ra data ni tó bá yìí fi oògùn fún ọmọ rẹ tó kò ní gbádùn. Kíní yẹn wá ń pọ̀ jù.
Online beggars.
Online beggars. Tẹ́ ẹ bá wá ń ṣe online beggars, ẹ má gbé e dé inú halkọ tó ń jakmaliya.
Ẹ dákun.
O ti bá wọn sàkọ́fà làwọn ń lò yà yìí. Ẹ gbọ́ wá sí, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀, ẹ sì gbọ́ àwọn kí ló kọ rẹ̀, àwọn fàwáìdù tí tó ṣe. Àmọ́ kọ́ máa wá tọrọ owó, pàápàá jùlọ àti sọ́njò ní wípé àwa mùsùlùmí nǹkan mà níwá o. Number one ni wípé èé ṣe tó fi já sí pé ọ̀dọ̀ àwa mùsùlùmí, ọ̀dọ̀ wa ni àlùmọ́gìrì pọ̀ sí. Àbí ti sọ́njò ní nǹkan báyìí? Àwa mùsùlùmí kọ́ wá sí ń tọ́fà kọjá wípé àìní kan sí lọ́pọ̀ nù wa. Tẹ́ bá wo ní sinú àlùmọ́gìrì nísìn, àwọn Haúsá àwọn ni upgrade first class àlùmọ́gìrì tọ́pọ̀ láyé ní Nàìjíríà yìí, Haúsá lọ́pọ̀ jù nínú àlùmọ́gìrì. Omi ìgán lè fọ́ rẹ̀ lójú torí ọ̀tọ̀ bára ni. O ti omi sì ní tí ọ̀fọ́ lójú yóò fi òrírajú ọba ti lálẹ́. O ti bá wọn ọmọ wípé dẹ́rẹ́ jì máa láyé lẹ́bí yabukata lẹ́bí yabukata alẹ́ irú fàṣírí lábọ́dé Muhammad lábọ́dé anabi Muhammad láyé. Wọ́n máa àtọ́mẹ́kẹ́ àtàgbàlagbà, wọ́n máa tẹ̀lé ra wọn máa wá rùn.
Eré títí wọ́n sì máa sùn. Dẹ́rẹ́ jùmọ̀, dẹ́rẹ́ jùmọ̀ láyé wọ́n máa lóní alamisi, dẹ́rẹ́ jùmọ̀ tàbí ya Rasulullah, dẹ́rẹ́ jùmọ̀. Mùsùlùmí náà ni, ọgbọ́n mùsùlùmí náà ni. Àwọn tó tún jẹ́ Yorùbá tiwa táwọn bá àwọn ìṣe dẹ́rẹ́ jùmọ̀, aláwọ̀ ya Rabbi sọ̀lì ala Muhammadu, yóò tún gbé gbági.
Abọ́kọ̀ mi ọ̀fìn ló fi ẹ̀kọ́.
Wàṣẹ yìí ní sáádà àti nàbíyú Muhammadu lóní alamisi, gbogbo ilẹ̀ ẹ̀ máa ṣe ríire pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀bùn mi nítorí àdá Muhammad, ẹ̀bùn mi nítorí Ọlọ́run, ẹ̀ fi sabilillah, ànàṣe nítorí Ọlọ́run, ẹ bá lọ́n sòwò, ẹ bá lọ́n sòwò sówó ọmọ owó bára lọ́lọ́run ṣe, sọlọ́run tẹ́pà ní àbí ń tagúrú àbọ́lọ́run ní igba bára tí ń ṣe tóbi ní wọ́n bá lọ́n sòwò. Àwa mùsùlùmí náà ni. Ẹ ní rí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ́n máa yí pé sábọ́dé Jésù, sábọ́dé Jésù, sábọ́dé Jesus. Ẹ ní rí àwa yìí náà ni. Kì í jẹ́ pé kò sáwọn beggars lọ́dọ̀ tiwọn náà. Wọn beggars wà lọ́dọ̀ tiwọn, àmọ́ beggars tiwọn, àwọn pákéjì ẹ̀ yọ wọ suit ni, yóò sì fi gbogbo ẹ̀ sí. Ẹ̀ tó ní suit tó da lẹ́sẹ̀ rẹ̀, yọkàn sọ pé, "Hello my brother, ẹjọ ẹjọ ẹjọ, ṣé mo lè ní 1 minute nínú time yìí? Ẹ ọgbọ, ẹjọ, ṣé mo lè ní 1 minute nínú time yìí?" Ọ wà súnmọ́ ẹjọ, mo ń lọ sókùn ọ̀sán, wọn wà stranded. Ó ti wọn náà ni mo ní kẹ ẹjọ ní bá rí bí jẹ́ mo lé 2,000 mẹ́ kí n kàn fi wọ́n bó ti rí wọn wọ́n wò pé irú ẹni yìí ọjà pé làlúrí kan ní ó gbé òní mọ̀gbà tó yọ owó tó fún àwọn owó gidi gbà. Ẹ̀yàn máa gba bí àǹgbá náà múrí kan, múrí márùn-ún. Ó ti yé báwọn. Àwọn tó fi pákéjì sí ẹ ní tètè màbá lùmọ́ngìrì ni wọn. Àmọ́ àwọn tiwa, àwọn wà dọ̀tí, aṣọ ọmọ wa rùn, wọn wà wọ̀wọ̀ kúwọ̀. Ẹ tún máa bá wọn láwọn jímọ̀. Bẹ́ẹ̀ bá sì ń bá wọn jímọ̀, lẹ́ẹ̀ máa bá wọn nílé epo, ẹ máa bá wọn bí tí ọ̀dà àti bí ọ̀dà kọ́dà tó máa bá lùmọ́ngìrì nílé ọtí. Bẹ́ẹ̀ bá wọn ń serú rẹ̀, ẹ má tún gbé torí mídíà mọ́.
Ẹ dákun wọn.
Ẹ ń bà wá lójú jẹ́ púpọ̀.
Pàápàá jùlọ péjì wa yóò sí fúrú.
Péjì wa yóò sí fúrú nǹkan báwọn.
Àwa kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa.
Àwọn èsì bẹ́ẹ̀ yẹn, ẹ dákun torí àdá Muhammad. Káwa mùsùlùmí sì ní ká lọ lè gbìyànjú ká di ikú. Ẹlòmíì tí má lùmọ́ngìrì ń sẹ́ ní 2011, ẹnìkan ọkọlé jẹ́ sáré parí ẹ̀yìn ọkọlé kọ́sìm. Ilé tó wá kọ́ yìí, ọwá kú lọ. Ilé tó lẹ́yìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó kú mẹ́wàá kú lọ léwu. Ọkọ̀ two bedroom flat, ó sì kú lọ bẹ̀. Àwọn yẹn kàn mọ̀ pé máa jáde láàárọ̀ yìí sì máa wọ lálẹ́ ni.
Àmọ́ ṣe ti ṣe.
Wọn mọ̀ sẹ́ ti ń ṣe. Àṣẹ yóò kú òun lọ ní yàyí, yóò sì lọ Ògbómọ̀ṣọ́ lè tọrọ bára. Tọ́ba kó mẹ́, ó lè lọ náà sákíwáyì, àwọn ọ̀nà tó jìnnà ní ti lè tọrọ bára. Tọ́ba tọrọ tó tọrọ tán, yóò dé njọ́ náà. Ó ti yé báwọn. Àwọn òkè wáyà oníṣẹ́ kan tí ń ṣe ni, ó sì kọ́lé. Inú sẹ̀ríà Ìsìlámù sì ni alimangiri ò gbọ́dọ̀ kọ́lé. Kọ́dà kò gbọ́dọ̀ owó tí è jẹun lọ́la kò gbọ́dọ̀ pa. Ó ti yé dédé ní tí ó bá fi jẹun lónìí iná ní kọ́pa. Tọ́ba tó jẹun tó táwọn ẹlẹ́jẹun kọ́ máa lọlé. Àmọ́ wọ́n pa owó owó alùmọ́gìrì mi lóṣù, ó ju ẹni tí ń ṣèjọba lọ. Tálùmọ́gìrì bá dé báńkì nísìn, gbogbo yín wọ́n ní ẹ̀rọ, wọ́n ní ẹ̀kọ́ mẹ́ ẹ kìlẹ̀ àfàlùmọ́gìrì tálùmọ́gìrì wà bólè. Gbogbo ẹ̀ lásán ní Ìsìlámù wọn gbọ́. Kọ́dà tó sọ fádé bí wípé àtúntọrọ bára fún masalasi ilé Ọlọ́run gan, ibi tí bára tí mùsùlùmí tá a fẹ́ràn bára dé.
Ṣé ìgbà owó lójú ọ̀nà àbí ká máa gbé kiri?
Ìgbà owó ń títì fún Ọlọ́run ẹ̀ à ní pé ọ̀dà, torí nígbà tí ọ̀sán àwọn tí ọ̀sán wa ni náà làbí ní ọ̀dà àwọn tó ń ṣe ìdàrú wọn fi ń ṣe. Àmọ́ kò dáa bẹ́ẹ̀ kọjá pé ilé Ọlọ́run kó wá ní kọ́lé rẹ̀ tí ọ̀tọ̀rọ̀ bára kọ, àwà kọ́lé Ọlọ́run, àwà nàké àrànṣe mọ́sálásí fi sabilil, wọn á lè wọ ẹni tó mọ ohun nínú fi sabilillah. Wọn kọ àrànṣe mọ́sálásí.
Ẹ bá lọ sọ.
Ẹ bá lọ́n sọ ẹ̀rọ lọ́n lọ́wọ́. Ó kálukọ́ máa fowó síbẹ̀ fún ilé Ọlọ́run, ọba tí ń fún wa ń jíjẹ, tí ń fún wa mímu, ọba tí ń kùn wa lóhun, tí ń jí wa, ọba tí ò jẹ́ nǹkan kan ṣe wa, ọba tí ń ṣàánú wa, tí ń fún wa látẹ́gùn, tí ń fún wa lójú. Ilé rẹ̀ làwọn tọrọ bára fún. Ó kálukú ìtọrọ bára fún yàrá rẹ̀.
Kò dáa, àmọ́ làlúrí ní mú.
Làlúrí ní mú wa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá fún
Torí àwọn ọ̀rẹ́ ọ̀nláda bẹ́ẹ̀ ọ̀nláda. Àmọ́ kò yẹ kúrí bẹ́ẹ̀ nu Islam. Ó yẹ káwọn tán jólówó wa tán bá ti wá báyìí fún ilé Ọlọ́run, afẹ́kọ́lé Ọlọ́run ni ilẹ̀ fún wa àfún yẹ báyìí, ẹ lè bólówó mi náà lé akọ́lé Ọlọ́run ni mo fún yẹ báyìí, ẹ lè bẹ́ẹ̀ lómi. Torí pé ìtàn gba bára títì ń ẹlẹ́sìn mi ò débẹ̀, yóò fowó síbẹ̀. Yọ máa ní àwọn mùsùlùmí yẹn, wọ́n dẹ̀ ń jẹ láìkí nǹkan tó ń ṣe yẹn, wọ́n lè máa tọrọ owó fọlọ́run. Ẹ má máa tọrọ owó fọlọ́run ma. So bọ́lọ̀ bí èèyàn ti bó ti rí nu ni àwọn comment tẹ́ bá ti rí wọn báwọn láwọn tán wá ń tọrọ owó, ìmọ̀ bẹ́ẹ̀ tí máa bá mi ṣe fún wọn.
Ẹ máa fún wọn blocking.
Ẹ máa bá ń fún wọn blocking, ẹ máa bá ń gbá wọn blocking, wọ́n má lè wáyà yìí ma, torí yà yín ilé ẹ̀kọ́ ni, kì í ṣe ilé àgbẹ̀. So bẹ́ẹ̀ ni mo ti rí nu ni. Náà gbogbo yín pátá á sì rí láti kan gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí ètò lónìí tá a jọ wà lónìí pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n sì pàdé wa ní ọ̀túnla Friday náà, kọ̀túnla wọ́n pàdé wa lọ́túnla Friday ní dédé aago 5 báyìí náà láti wá tún tẹ̀síwájú ọ̀rọ̀ Mawlana Sheikh Adam. Òun náà láti ń bá lọ nǹkan tó kún bẹ́ẹ̀ tá tún gbọ́ kọ́lọ́mọ bá wa san ilẹ̀ sàn rẹ̀. Li ilafi, bismillahir rahmanir rahim, li ilafi Quraishin ilafihim rihlata shita'i wa zayf.
Àmín.
Tọ́ bá barakallahu fi bàbá wa Ọlọ́run jọ da fún yín. Bàbá wa ìmáàmù àgbà, ká ṣe ṣéwù fún wa, ká tún ṣe bẹ́ẹ̀, ká tún ṣe bẹ́ẹ̀. Wallahu ya'simuka minan la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata. Ẹ bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run pẹnu ẹlẹ́rìí mà, ó sì pẹnu ọ̀tá mọ́. Ọ̀tá ò rò pé wọ́n dùn ní, ọ̀tá gbìyànjú kí wọ́n má dùn ní. Àmọ́ Ọlọ́run àti fẹ́ àwọn ẹni re àti irú wa yìí náà tọ́lọ́run ní a máa fẹ́ wọn, tá à ń bẹ̀rọ̀ pé Ọlọ́run á yá àbáyọ pẹ́ fún wa, torí irú wọn ọwọ́n ẹyọ kan, irú wọn lọ́lọ́run máa mú ìlú kọ̀ọ̀kan, ẹyọ kan làwọn náà, fàrídù làwọn náà ní àṣírù wọn yìí.
Àti jẹ àti jẹ.
Àti ń jẹ ìmáàmù àyẹ̀jẹ̀rú ẹ̀rí. Kọ́dà kí n fi gbogbo ẹnu sọ wípé ìlú Nàìjíríà yóò tí ì ní irú ìmáàmù wa yìí. Nàìjíríà ò tí ì ní. Ní bá dákọ̀ bì kan, àwọn ní adakọ̀ bì kan, wọn ní Nàìjíríà generally, wọn àì tí ì ní irú ìmáàmù wa lọ yìí fún gbogbo nǹkan. Ara ìnírú ẹ̀ náà òun náà ló bí eléyìí tó fún ṣẹlẹ̀ yìí.
Masha Allah.
Ìmọ̀ bàbá ìmáàmù àgbà tó bá nàmú tó bò ní mu, kọ́dà wọn tó bá ọ̀la mu kalẹ̀. Wọ́n máa kéwú fa, wọ́n máa pè, wọ́n máa tú, wọ́n máa fa, wọ́n máa yóò bẹ́ẹ̀ gbé kalẹ̀. Ìmáàmù tó tún dá ohùn ní fún rẹ̀ ẹ́ ah, alhamdulillah alladhi barakal buraka ọgbọ́.
Ayakumullah.
Alhamdulillah alladhi baraka sẹ́ni sádà yẹ, wọ́n gbé sádà lébi ọwọ́ yẹ kí sádà wà, wọ́n kà fáfá bí tọ́wọ́ yẹ kọ́ kà fáfá.
Màkàríjù bàbá dá ọyànjú púpọ̀ ọgbọ́.
Ahyakumullah.
Ah, ah.
Al-Imam.
Ọlọmọsá jáde bàbá pé bàbá wa sàlékún dáadáa àtàlékún àánú wọn. Oore tuntun tó wọlé tọ̀ wọn là ń kí wọn fún. Oore tó wọlé tọ̀ wọn, wọn ò fa nǹkan kan, wọn ò wáyé kí wọn ò bá yín wá wàhálà ayé káàkiri. Gbogbo ń táwa ń dààmú kì í bàbá náà bá wa dààmú, wọn bá wa dààmú ẹ̀.
Masha Allah.
Gbogbo ń tọ́lọ̀ wọn dá lóore ni wọn wá wáyé. Ọ̀tá ti fi aburú lé wọn kí tí ò rí wọn.
La ilaha illallah.
Ọlọ́run wa ní sẹ́yìn fa aburú lé kí ìwà aburú ìwọ fọ́ lójú má yà nọ̀dọ̀ ẹ̀. Oore wa ní èmi Ọlọ́run fẹ́ forí tì ọ́. Mọ́tò kílẹ̀ ń kókó ẹ̀? Land Cruiser ẹ̀wọ̀n kan iná lọ wá láti Presidential lọ́hùn.
Presidential.
Àkọ́kọ́ náà ni pé mọ́tò wá láti presidential náà. Bó ṣe lè wù kí mọ́tò wọn kọ́ ní mọ́tò ìbéèrè mọ́tò ọ̀hún, ṣé presidential ló ti wá? Mọ́tò àgbà ńlá yìí nù.
Masha Allah.
Àyè tó ti wá ní àyè ńlá ni, ẹni ńlá náà wọ́n sì gbé fún.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì mbẹ́ ni pé kí wá ṣe mọ́tò wípé irú mọ́tò wo ni.
Masha Allah.
Mọ́tò tó gbọ́ Land Cruiser ó ti wá, ó ṣòro pé kọ́dà ní tí ọba gbé ìbúra rẹ̀ ò lè rí pé ọkọ̀ tó lálàáfíà, ọkọ̀ tó dúró dáadáa.
Masha Allah.
Ńgbà mo rí lérí kíní, mo rí pé ọ̀rá pẹ̀lẹ́ pọ̀kọ̀ ńlá gùn lérí dùn.
Ah, àníròdì.
Ọlọ́run wá sí fún bàbá wa. Ọlọ́run ní ó lo àyè náà, ó sì forí lónìí. A kí bàbá wa pé wọ́n tún kú ọ̀kan nínú oríire tọ́lọ́run tó ṣe. Àwa táwọn jọmọ wọn náà kí wọn wípé a kú oríire tọ́lọ́run tó ṣe fún bàbá wa. Gbogbo tó kù tí bàbá wa ìmáàmù àgbà ń lọ ni ó lò. Bó ṣe lè wò kọ́gùn tó, bó ṣe lè wò ọpẹ́ tó, Ọlọ́run jẹ́ àlàáfíà ogun jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run jẹ́ oore ogun jù bẹ́ẹ̀ lọ. Má jẹ́ wọ́n fàìsàn lò bàbá wa ṣàánú wọn. Ọlá Muhammad, à ń fòhun bàbá wa Mudirul Markaz Abalagege, à ń fòhun wọn kí bàbá wa ìmáàmù àgbà wípé congratulations, congratulations, congratulations. Kọ́lọ́ mọ́sá jẹ́ kí á rí bàbá pé kọ́ má fi kọ́ má jẹ́ kí ó má jẹ́ ó kó jẹ́ okùnfà ìdáyẹ̀mí wọn lójú ọ̀nà. Ọlá Muhammad Rasulullah. Wọn àtúnkí bàbá wa ọlọ́lá wa bàálù lọ́ni káṣe ṣéwù ṣéyíkù ṣéyíkù, wallahu ya'simuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla. Àsìkò bàbá wa bá lọ ní dáa púpọ̀. Bàbá wa bá lọ ní náà ni wọ́n fún mọ́tò. Ọ̀gbọ́, bàbá wa ọlọ́lá wa bàálù lọ́ni, àwọn ni wọ́n fún mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́, àwọn ni wọ́n ṣe kíni? Àwọn ni wọ́n fún mọ́tò. Bàbá Imam Mali ni wọ́n fún mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Bàbá Imam Gambari ni wọ́n fún mọ́tò.
Masha Allah.
Bàbá wa Janasi wọ́n fún mọ́tò. Gbogbo àwọn balógun mẹ́rẹ̀ ni wọ́n fún mọ́tò.
Bó ti rí nù.
Kọ́dà gbogbo àwọn àhímà lọ ní pátá ni wọ́n fún mọ́tò. Ó ti bá wọn oríire ni. Ọlọ́mọdé bọ́ tẹ̀lé fún bàbá kọjá mi wọ́n gùn sí lè ilá bí kan fún bàbá wa. Bismillahir rahmanir rahim. Lè ilá bí Quraish wàlẹ̀ abudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum. Azadu àgbà àwọn tí wò wá, asadu àkúwà wa náà, Ọlọ́run jáde wa wọ́gbà pẹ̀lú ògùn. Ọlọ́run yóò máa dijọ́ ẹni. Ọlọ́run jẹ́ kí a máa bẹ. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.